Crunchy Queen. You see, we want to tell ourselves the truth this morning, this afternoon, and this evening. What is the truth? We want to be honest with ourselves. And in being honest, we have to, let me say this, we have to clear some facts and we have to say it as it is without mincing any words. All right. I see people make use of these words, instigators, instigators. Maybe the instigators is looking like alligator. Maybe the way some people visualize the word instigator, maybe it's looking like alligator. Maybe they want to say alligator, or maybe they want to say perpetrator. Maybe they are not really understanding the words. They are not understanding that word, instigator. Maybe comprehensively, maybe they should listen more to people and talk to people, to maybe to tell them things they don't know or they don't understand. Because like everybody just use the word instigator, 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 alligator, alligator, pepegator. So sometimes I don't understand. So that is the show we're going to be having today. Is basically telling ourselves the honest truth. And in telling ourselves the honest truth, we have to say it the way it is, without mincing words. So I will craft some people indulgence. Maybe if you can share this live to everybody, because now they are saying they've already grouped themselves, group inside group and inside group. I believe they are here. I'm sure confused here already, and I believe a lot of them are here. So I want everybody to be here so that we can tell ourselves the truth. Let's talk to ourselves. You know, when we talk to ourselves, probably maybe we will understand the weight of what everybody carry and the weight of what everybody is doing. Maybe in doing so, then we can be able to begin
So she cannot call me for something that kí Mummy Comfy tó lè pè mí.
So now, we are going to begin with the
Ó láwọn èèyàn kan tó lọ sọ nǹkan tí ò ṣẹlẹ̀ fún Mummy Comfy ni. Kò dẹ̀ dá fún wọn gbogbo àwọn tó lọ ń sọ̀rọ̀ lẹ́yìn tí ò ṣẹlẹ̀. Àdàbí tí bá ti fún mo dẹ̀ béèrè lọ́wọ́ kí ni mo béèrè lórí platform ẹ̀. I was not interested in whatever they were talking. I opened my life. I said it that this, I even played the video to she. Like the host rightly said, the narrative he was trying to push. And I said, "I don't like this." And I off to my life. I went there and I asked him just one question. Àtìgbà tí èmi àti ẹ ti ń sọ̀rọ̀, have I ever, sorry, sorry, I'm coming. Just give me one minute, please. Give me one minute, please.
Ladies and gentlemen, I want you to pay a lot of attention this morning.
Mo ní, have I ever share anything with Mommy Comfy with you?
All of us are going to be in class. I want all of us to pay attention.
And the answer is no. And I will keep repeating it till tomorrow. The question I ask him to ask is, did Baba agree to sign? Who are the people that did not allow Baba to sign?
Okay, all right. Good. My very good friend, Honorable York Daddy. You see something here, York. This is what I want to tell you before we move ahead. York, you see, you're a very good guy. I'm not gonna lie. I want you to free yourself from some shackles, and be yourself. Don't let anyone be a determinant factor in whatever you do. Be yourself and do yourself. Just be yourself. All right? Be yourself. Now, to all the generators and all of these people that are always saying, "I am instigating, I am instigating, blah, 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 blah." Let me say something real quick here. You see, if York Daddy and Bayo Billion, if they have a misunderstanding between themselves, when the, what's it called? The critical thinkers, when they are staying the critical thinkers, I think that has nothing to do with super vibes. What is it called? Graduators, generators, and whatever, what have you. Orúkọ tẹ́ máa ń pera yín bẹ́ẹ̀. Listen and listen real good. Whatever happened Or whatever is happening between York and Bayo has nothing to do with Vibes. So I want you guys to understand that. Look inward first before criticizing those who are outside. Stop saying somebody is instigating. Bayo ṣá wà bíbáyìí, right? And he's free to come here anytime. York always come here and is free to come here anytime. So whatever is happening between Bayo and York, it has nothing to do with Vibes. So for the generators and all of them saying Vibes is an instigator, is this. You need to understand that the meaning of instigator. Maybe because you call yourself alligator and radiator, I don't know. I don't understand which name you call yourself. You guys call yourself there. Maybe that's the reason why you don't even understand the meaning of instigator. So, two adults, grown-up adults, are having loggerheads with themselves. So how is that the business of Vibes instigating anything between them? That is my business. So why is it that that my name dey always sweet una for body to just dey always mention for everything? Why? Na me be York, na me be Bayo. So why is it Vibes is the instigator? What exactly did I instigate? I know the genesis of their quarrel. I know wetin go wrong between them. So which one gonna be my own? So how are you guys now pushing everything that Vibes is the instigator? What exactly am I instigating? Because before you use that English, instigator, there must be something that warrants that for you people to be able to use the English. Instigator. Or you people just sit down and just think of one thing to use to qualify, one adjective to use to qualify somebody. Then you just conclude within yourself and just say, "Okay, let's give this person this title because he deserved it." So what exactly did I instigate between those two brothers or between all of you? Now, you begin the word with instigator. We are going far today. And as we dey go far, we go dey carry am one by one. Like I said earlier on, we are just here today. We are here on this program. What we want to do today is to tell ourselves the truth. The honest truth. Honest truth. Wurala, how you doing? Honest truth. That is what we want to do this morning. All right? So as we proceed, we are going to be taking it one, please power tap and share the live one after the other. That is what we are going to be doing. One after the other. All right?
Those are the two questions. And why did I ask that? Because somebody was on that platform that was trying to give a wrong narrative that did never happen.
Yeah. There's somebody that was on this platform that York is talking about is Guresi. So, like I said today, we're going to be saying those things, and at the same time, we're going to be taking it one after the other.
Gbogbo àwọn tó lọ ń pe Comfy lẹ́yìn tẹ́lẹ̀ sọ pé Young Daddy ló ń fún ní information, ló ń fún supervisor information Young Comfy, tí gbogbo nǹkan tẹ̀ ń wá láyé yín nínú ọdún yìí, ẹkún lẹ máa fi gbà àdàbí tí bá ti fún Comfy ní àmì super.
To be honest, yeah, Comfy, York has never spoken about you to me. All right? I don't know whatever thing is going on between you guys over there, but I'm going to be honest. I'm a factual person and I'm going to say it the way it is. York has never talked about you to me because there is nothing to say about you to me. So, is that clear? That is clear. Me and York never have any talk about you. Nah.
Ní information yẹn. I don't understand. What is our headache there? Are you is I, I'm Comfy pè mí, Mommy Comfy pè mí, so that should not give me a concern. That should not be like, ah, ibo for Mommy Comfy ò kí n dédé pè mí now. For the fact that she can call me, that means it has got to an extent that she wants to be believing.
A lot of things me too I hear, I don't bother. The one that I feel that, oh, could this be true? I will bother to put a call to get a clarification. And I told Mommy Comfy, bye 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 ní nǹkan tó ṣẹlẹ̀. And we discussed it. And at the end of the day, I had to go there and ask him himself. So that àwọn tó ń peddle ọ̀rọ̀ kiri, àwọn olòṣì, àwọn dalérú dalérú, and this is what they are playing, yeah? Because they know that Comfy is supporting Young Daddy. All this thing is a game they are playing. I just sọ kíní kan fún yín, some of us will read it more.
You see something here? Hmm? You see, the majority of people that have the biggest problem in the world is those people who never say to themselves that I am wrong. People who want to always, they want to be right at all time. Or they never say, they always attribute anything that happens to them or to other people. Instead of them to just pick up the pieces and say, "You know what, I think I did wrong here." But instead of them to do that, they would rather say, so, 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 and so person did wrong. They will never tell themselves the honest truth that, okay, I am wrong here. Now, what am I saying in essence is this. We are all here on this J4M, on this black app, and we see things that has occurred on this black app. Maybe the is it the gladiators or what do they call themselves? Maybe I should cast their mind back to some things. Maybe in that way, they will be able to get a lot of things clearly. This morning, we know the drag. Oh, like I said earlier, we are telling ourselves the honest truth. Truth, fact upon fact. We are not dragging this morning. We won't tell ourselves the truth. Now, generators and gladiators, let me take you back to memory lane a bit, right? Maybe you people will get something. Not too long ago, not too far ago, there was a lady called BJ, Buki Jesse, who was part of the people, let me say, leading J4M. And there was a particular day, Buki Jesse amassed like, let me say, 1,000 views or so on her platform. And she was saying some things like, oh, Bob Agunwa was the one sponsoring some things, giving some people money. They're already planning that, okay, when they get this, when it's out there, it's not Super Vibes. Now, you see these people, this thing that I'm saying now, the person who say all of this, kò kàn wọ́n, it's none of their business. But because Super Vibes said it now, they will say Super Vibes is an instigator, is an alligator, is a predator, It's a babalator, it's a hegbonlator, it's a antilator. Everything later, later, later. Now Super Vibes. Now, they won't look inward. That when BJ came out, BJ said, a sum of 100 million has been given to Sanshitu. Right? Now, when BJ said that, kẹ́kẹ́ pamati oro, everybody lẹ́nu. None of these people say a single word. Now imagine that another host now say a thing like that. Ah, ṣe bá ti fún Sanshitu ní 100 million. Do you know what they will do? They will come out like Trojans. Bah, begin to bombard you. Oh, he's an instigator. Now evil. He's an anti-justice. He's this. He's that. But Bukky Jesse said the same thing. Nobody say a word. They all keep quiet. And we are looking for justice. I said this morning, afternoon or evening, wherever what your GMT is where you are. We just want to tell ourselves the real truth. Because we have plenty anti-justice inside those who say they are justice seeker. You understand, right? Nobody say a word. Bukky Jesse say a whole lot. She even said Baba Mohbad no dey look for justice. Say, ah, ja, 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 this family, ah, oh my God, ah, no, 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 what they did to us is, well, ẹ jẹ́ ká gba kámú. She said a whole lot. And I expect these people to come out One of these generators, one of these aberrators, and what do they call themselves? One of them should come out and just say, "You know what? Bukky Jesse is an anti-justice." Bukky Jesse, for them to just mention that word, for them to say something. But Bukky Jesse is not instigating. Na Super Vibes wey no talk anything, na him dey instigate. We are still coming to that. But let me add one more. Real quick here. All of us were on this platform the last time or the second to the last time Guresi was here. When they say someone talk about Guresi after Guresi left. Now listen very good though. Nothing. Wọ́n ṣe é pè fún Baba Mohbad or anybody on this platform that day. What is the next thing that happened? Comfy, the Comfy herself went out there, begin a show for Super Vibes. And she did that show for a whole one week. This is the same Comfy. Super Vibes have never dragged her before. I have never dragged her. Now, somebody joined Comfy that go by the name Abokusoro, Remembrance, Vengeance. Now, he went on my platform and picked a picture of me and wrote positive vibes there. Now, Comfy too did the same and took a picture. Now, in all of this, ẹ jọ̀ọ́ má bá mi dé o, ẹ jẹ́ ká máa mú kọ̀ọ̀kan o. I said today we want to tell ourselves the honest truth. Ẹ má bá mi mú kọ̀ọ̀kan o. Now, Comfy went on my platform and picked a picture of me. That is not our first time. By the way, that is not our second time. By the way, so now, are you telling me pé all of these people, ojú wọn fọ́, wọn ò ríran? All this while, Comfy have been doing all of this thing, including Vengeance, and Supervibes never say a word. Selective justice. It is called selective amnesia. Now, Comfy began to drag. She said she wanted to do it for a week. She eventually did it for a whole week. Right? Both Facebook, both all our stuff, she put it out there. And mind you, till date, I have never taken one Comfy picture and post. Because that is not my forte. I don't do all of those things and I will never do that to anybody. Now, Vengeance join the grooves. Wọ́n di méjì. Now you see all of these people, generator, carburetor, carburetor, colomators, all of them. They are seeing all of these things and they are happy. They are enjoying it. This is the same Super Vibes who never attack any one of them. I never attack anybody in that their camp. I never talk ill of Baba Mohbad and all of his family. I never did anything to any one of them, oh. But all these ventilator and mutilators and carburetors, they were so happy that Comfy was doing what? Was doing the Lord's work for them. Because of what? Because of just their hatred for somebody tí ó ṣẹ̀ wọ́n. For somebody tí ò lẹ́ṣẹ̀ wọn, tí ò bú wọn rí. Because àti ẹ̀ kí ń búyàn ń bí báyìí. Not to talk of èmi fúnra mi, màá wá mẹ́nìkan sẹ́ni pé mò ń bú. Never. I have never done that. But they will enjoy what Comfy and what's the other Bokusoro Remembrance was doing by picking my pictures, by doing all of those things. They were enjoying, and none of them deem it fit that, you know what? Let's call Comfy to order. Let's call Vengeance to order. Supervise ò bú Comfy rí now. Supervise ò sọ̀rọ̀ sí Comfy rí now. Ah, ah. So why tí Comfy máa máa ṣe báyìí fún Supervibes? Wọn ò rí Comfy. Look at these people o. Ẹ jẹ́ ẹ má bá mi jẹ́, ẹ má bá mi wòran o. Look at these people o. All of this carburetor and separator and separators. None of them ever call Comfy or Remembrance and say, "Come on, Supervibes ò bú ẹ rí now, kò ṣépè fún ẹ. So why are you trying to instigate or do all of this to him?" None of them did that. Are you seeing their pattern? Una dey see the pattern now. Na them o, not me. Mi ò bú wọn rí, mi ò ṣe nǹkan kan sí wọn rí o. Jẹ́jẹ́ ni mo wà, jẹ́jẹ́ lọmọ ìkó mi ń lọ. I never did anything wrong to them.
Vengeance gbé picture, Comfy náà gbé picture, which means wọ́n ti jọ bára wọn sọ̀rọ̀. And you people begin to drag lẹ́ni tí yóò drag yín, tí yóò sọ ọ̀rọ̀ burúkú sí yín, tí yóò ṣe ibi sí yín, tó kọ̀ wà jẹ́jẹ́ tiẹ̀. All because of what? Pé Gùrẹ́sì wá sórí platform mi, ẹnìkan sọ̀rọ̀ sí Gùrẹ́sì. Are you seeing the pattern, my people? And Comfy went on her life. She starts that. She begin to blog everywhere. And none of them could deem it fit. Pé ah ah, what you doing is bad now. Bọ́bọ́ yóò ṣe ẹ̀rí náà. Bọ́bọ́ yóò sọ̀rọ̀ burúkú sí ẹ̀rí, kò sọ̀rọ̀ sí any one of us rí. You see? Ìgbà tí eṣinṣin ń jẹ légbò, none of them sees anything wrong in it. But ìgbà tí légbò wá bẹ̀ sí ń lé ṣiṣi, ó wá dé èèyàn burúkú. Are you seeing that pattern? Now, and I said, okay, you can play the game too. But one thing I won't do, I won't go dirty. No, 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 no. I will never go dirty like you. But if not dragging, ah, we be banger boys for Twitter. If not dragging, leave dragging. We could drag ourselves. But I will never go to any member of your family. Na ìwọ gangan ni mo bá lọ́rọ̀. I don't have anything to do with your picture. So dragging past all those ones that you are doing, that is not dragging. Drag me, talk to me. Take him best sọ̀rọ̀, kó bá mi sọ̀rọ̀. You see all of those things, yeah. Ọgbẹgbẹ tó ń ṣe. No, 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 that's not dragging. Drag me. Let me drag you and drag me. That is what I did. Now, immediately Super Vibes now begin to drag Comfy back. Now see all these carburetors, oh. Eh? All these carburetors, they now come out like Trojans. Oh, they now look at what they did. They did now do it as if it is Comfy that drag Supervise, Vengeance drag Supervise, then Supervise now retaliated by dragging two of them. They didn't stop, oh. You know what they did? They now flip the perspective. They now turn it to, oh, Supervise is dragging Baba Mohbad. Una dey see the pattern so? E be like say these people no dey hear me. Now, see what they are doing, oh. This is how you know the people wey dey do for justice, oh. Look at them, oh. Hmm? The carburetors, oh. They, Comfy started dragging person wey no drag am for 1 week with pictures. Vengeance was doing the same. Now, after the 1 week elapsed, Super Vibes now started his own. Now, they come come out of their coven. They now say, ah, Super Vibes is talking to Comfy. They now plus Comfy. They now attach Comfy to Baba Mohbad. How does me talking to Comfy come go enter Baba Mohbad issue? Now, Super Vibe platform come turn evil platform because e drag Comfy back. Are you seeing these people? Are you getting there? Are you getting what they're doing now? When Comfy was doing a 1 week full show with my pictures, they don't see anything wrong. Yes, it is Comfy, you have to do it. When BJ they give all of them back to back, back to back. She was saying all of those things. They didn't see anything wrong in what BJ was doing. One of them even said something very funny. He said, the same Biodun Lawal, the house Adura and Iya Mohbad. Guresi was speaking with this person. Bukky Jesse even said so as well. Say it many times. But they didn't see anything wrong in all of those things. But when Comfy drag Supervise for 1 week, then Supervise now drag Comfy back. Ah! Now Supervise come be bad person. Oh! Now Supervise come dey instigate people. Hey! Supervise come make them dey talk to Baba Mohbad. You see what they will now do? They leave the Comfy alone. They now use it to use one fi okoko, one fi pẹyẹ méjì. They now put Comfy, they put Baba Mohbad. Like Super Vibes is the one instigating people towards Baba Mohbad and Comfy. But when Comfy was doing that show of shame, none of them say a single word. You know why? Because they were enjoying it. That is the justice they are looking for. The justice of dragging people. The justice of defaming people. That is their own caliber of justice. That is their own prerogative. That is their own justice. But immediately Super Vibes now say, ah, ah, your 1 week don finish. Oh yeah, make I start my own too now. Oh, Super Vibes is an instigator. Oh, Oh, Supervibe platform is a evil platform. Oh, Supervibe is dragging Baba. Hey, he's doing this one. Ah, yeah. All the carburetors, mumunators, osewinators, all of them put together. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń kẹ́yìn síta nìyẹn. But they didn't ask themselves, abeg come, wetin Super Vibes really do us? Wetin Super Vibes do us? Ṣó bú wa rí ni? Nobody ask themselves that question o. Ṣó bú wa rí? No. Ṣó ṣépè fún wa? No. Talent tó ń bá wí? Kọ̀ǹfì. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Kọ̀ǹfì bú fọ́sẹ̀ kan. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ fún Vengeance? Bú fọ́sẹ̀ kan. They didn't see all of those things. You see how these people think. You see them. And these are the same set of people that say they are looking for justice. Wọ́n ń jà láàrin ara wọn. They have about three or four groups inside themselves now. So tíjà kan bá ṣẹlẹ̀ láàrin wọn, na Supervise. Are you understanding these people now? Tíjà kan bá ṣẹlẹ̀ láàrin ara wọn, na super. Okay, Bayo, Yọ̀ọ̀kì, wọ́n níjà tó ń bára wọn jà. Dá ìjà, dem go say na Super Vibes. Bó jẹ́ abókù sọ̀rọ̀, Vengeance àti G Dog wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀, ta ló ṣẹlẹ̀? Super Vibes. Bó jẹ́ ìkan nínú wọn àbí dìndín nìkan again náà tún bára wọn sọ̀rọ̀, ta ló tún ṣe? Super Vibes. Na that Super Vibes name òní gbogbo wọn fi ń come. Na dem dey use the come now. Kí wàá lè ṣe Super Vibes yẹn gangan sí yín? Ta ló bú nínú yín? Kò sí. And kò sí ẹnìkan tó pe gbogbo wọn jókòó, kó pè wọ́n sí jókòó ìrònú pé, "Come on guys, what exactly are we doing?" Bọ̀bọ̀ yóò bú any one of us rí, bọ̀bọ̀ yóò ṣépè fún anybody rí, but Comfy go out there to drag this guy for one week. Vengeance did the same. Bọ̀bọ̀ yẹn wá retaliate by dragging Comfy and Vengeance back. Ẹ wá kóra yín jọ pọ̀, ẹ wá ní this guy is instigating. But Comfy tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, Comfy no do anything wrong in their own eye o. You see them, selective justice. Are you seeing them? Are you seeing exactly the pattern and what they are doing? To them, whatever Comfy do, kò ṣe. Anything tí ìbá àwù kò ṣe, kò sí tó kàn wọ́n. But because they don't like you, but because they don't want you, but because they already have themselves in that corner, even though the corner don't break now, they are now getting angry. They are getting angered. Kí wàá lẹ́jọ́ Super Vibes pẹ̀lú yín? Ẹ mú orúkọ mi kúrò lẹ́nu mẹ́rin. Kí ló kàn mí pẹ̀lú yín? I don't even dey see you people. Ẹ mú orúkọ mi kúrò lẹ́nu. Should be my own. Ah ah, ẹ ń bára yín jà láàrin ara yín, ẹ sọ dọ̀rọ̀ Super Vibes. Ìmí gan ní wọn tó bá fẹ́ báyàwó ẹ̀sùn lé, Super Vibes. Èyí tí wọn tètè dó tán rí bá sùn, Super Vibes. Èyí tí ò rí nǹkan oṣù ẹ̀, Super Vibes. Kí ló dé man? Kí ló ṣẹlẹ̀ gangan? Ha! And you people are seeing the truth. You choose to ignore the truth. You choose to ignore the truth. Gbogbo truth tó wà tó yí yín ká tẹ̀ ń wò, ẹ ignore ẹ. Everything Bukky Jesse said, you all ignore it like it's nothing. Because why? Bukky Jesse is your favorite. You see that? You see, they curse the person. But mi ò rí kankan nínú wọn kó gbé Bukky Jesse ṣe pé. Mi ò rí any one of them kó tákù Bukky Jesse pé na anti-justice. Mi ò rí. Ṣé yẹn gan tó ìrònú fún gbogbo wọn? Èèyàn sọ ọ̀rọ̀ báńtà bàǹtà báńtà tó pọ̀ tó yẹn. Ó wá lákọ̀ọ́kọ́, ó wá lẹ́ẹ̀kejì, ó tún sọ pé ọ̀rọ̀ ṣì kù, òun sì ń bọ̀ wá, òun wá bọ̀ wá dá gbogbo ẹ̀rù, ó ń bọ̀ wá sọ̀rọ̀ báyìí. And none of them could say a word to her. Ṣé ẹ rí àwọn carburetor? Ṣé ẹ rí wọn? Wọ́n fúnra wọn ní oyè lórí òkú ọmọ 26 years old. Ẹ ṣé ẹ rí? Are you seeing those people? Wọ́n sọ̀rọ̀ àwọn di president, governor lórí òkú ọmọ lọ́mọ. Ẹ wọ́n sọ̀rọ̀ àwọn di major general lórí òkú ọmọ 26 years old. Ẹ̀rù ń bà yín àti drag Bukky Jesse. Ẹ̀rù ń bà yín àti sòótọ́ ọ̀rọ̀ fún Bukky Jesse. You people are scared of the truth. You are all scared to say the truth. Everything Bukky Jesse said, you can say nothing to her. Among you, lára yín, ìkan sọ̀rọ̀ wípé gbogbo ìgbà ni Gùrẹ́sì fi ń bá Bíọ́dún Làwálì sọ̀rọ̀. Bọ̀ kí náà tún ṣe? They are pampering him. They are pampering him. Láàrin wọn bẹ́ẹ̀ yẹn náà ni. But jẹ́ kó jẹ́ another person ló ń bá Bíọ́dún Lawal sọ̀rọ̀, Jẹ́ kó jẹ́ another person. Kí náà sọ sí? Ah, wọ́n ní wọ́n rí team Wùmí lórí platform Super Vibes, ó ti gbowó balance ẹ̀ ló wá ta tó wá gbà. All because they see people here. Just imagine, look at the way, just ẹ wo, just look at them, look at the way they are reasoning. Ẹ wo bó ṣe ń reason. Look at the way they are all reasoning. Bukky Jesse tó wá ta tó fọ́ gbogbo everywhere tó yán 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 yán. I didn't see them carry Bukky Jesse picture. I didn't see them. Mo tún pé Comfy, mo challenge Comfy. Mo ní, "Comfy, gbogbo nǹkan tí Bukky Jesse sọ yìí, have you been able to debunk or challenge Bukky Jesse?" Oníṣẹ́ orí ó fẹ́ kí n lọ challenge Bukky Jesse ni, ó fẹ́ kí n lọ sọ̀rọ̀ nípa Bukky, èmi ọjà yín sọ̀rọ̀. So why didn't you talk? Ó ṣe jẹ́ orúkọ tí Super Vibes lẹ́ ń mú sẹ́nu? Why? Gbogbo àwọn àṣebàjẹ́, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó ń ṣe nǹkan tí ò dáa, you people can't talk to them. And you don't see their pattern? But they are doing what we call selective justice. Selective justice. Èèyàn tí wá lélẹ́yìí, anything tí ìbá ṣe, ẹ filẹ̀, justice náà ló ń wá. Ṣùgbọ́n ṣe rí, I like wọ́n ti wá group, there is a group now like àwọn yẹn èèyàn burúkú làwọn, àwa là ń wá justice òótọ́. Imagine láwọn tẹ́ ẹ̀ mọ́ra yín rí, ẹ̀ mọ́ra yín rí, gbogbo wa jọ wá láti wá pàdé lórí bíbá ẹ̀, and we said we are fighting for one cause. Nobody know anybody, and some of us àti ẹ̀ ní mọ́ra wa forever, and some of us àti mọ́ra wa ti mọ́ra wa títí ayérayé nìyẹn, and we are going to be best of buddies forever, best of friends forever. Àwọn kan náà ti wá ẹ̀ ní mọ́ra ẹ̀ ní ríra yín. Justice is tán, everybody waka be that. Àwọn yẹn, ẹ wá kóra yín jẹ, wá group ẹ o, no, àwọn eléyìí àwa lè yàn gidi, àwọn tọ̀hún àwọn èèyàn burúkú ni wọ́n. Bọ́ lára yín náà wá ń sòótọ́ ọ̀rọ̀ pé, ah, come to think of it o, báyìí ní kíní ìṣe rí náà, ah, báyìí kàṣà, báyìí láwòdì, bó ṣe rí rèé. Ṣùgbọ́n lẹ́nu tí yín kẹ́kẹ́ apamọ́ àti òrò yín lẹ́nu, ẹ̀ ní lè gbé pékẹ́, ẹ̀ ní lè gbé. Ṣùgbọ́n tí ẹnì míì bá ti wá ṣe nǹkan kan, ẹ wá tú jáde gbogbogbogbogbogbogbogbogbò, ìgbà ló máa gbọ́, oh, accelerator, generator, carburetor, oh, this one, that one, oh, kìíní kan, èèyàn burúkú ni bọ̀bọ̀ yẹn, òun ló máa instigate, òun ló instigate yẹn tí ẹ̀ wá ń pẹ́ lẹ́nu yín mọ́. But you people are not seeing the truth that is staring you in your eyes, tó wà gbangba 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 lójú yín, ẹ̀ rí. You are not seeing that truth, but you choose to be silent. You choose to turn a blind eye pẹ̀lú gbogbo nǹkan tí ẹ̀ ń wò níwájú yín. Bọ̀ àwọn tí yóò ṣẹ̀yìn, tí yóò ròyìn, tí yóò robí ròyìn, àwọn yẹn lọ tá yín. Tẹ́ bá fẹ́ ṣe ẹ̀ wá attach ẹnìyẹn. Now they now attach Comfy to Baba Mohbad. Super Vibes is attacking Baba Mohbad, he's using his platform, he's doing this. But when Comfy was attacking Super Vibes, Comfy was doing a good job. Comfy was doing a Lord work. You see these people? Are you looking at them? And these are the same set of people that say they are looking for justice. And what justice? And you are doing injustice. So how, hold on, hold on. How do you want to use injustice to get justice? Come, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ tó ọ̀rọ̀ láàárọ̀ yìí. How do you people want to use injustice to get justice? Ibo lẹ ti rí, ibo lẹ ti gbọ́ nínú ìwé ìtàn pé wọ́n fi injustice, wọ́n fi gba justice? Ẹ̀yin ń wá justice. At the same time, the same thing that we're looking for, we're seeking for, is that same thing you are doing to other people. Tell your truth. Say the truth. Say it as it is. Kò sẹ́ni tó fẹ́ mú yín sí. If some people choose to criticize, to do anything, leave them alone. Don't blame them. Kí ló wá kàn yín? Who make anybody a judge lórí ọ̀rọ̀ justice for Mohbad? Who make anybody a judge for you people to now assemble yourself and think you are the determinant factor, you are the doctory of anything happening on J4M? And you say people are getting angry. When Bukky Jesse came out and said all of those things, and nobody of you, none of you None of you can say, "Oh, what Bukky Jesse did was wrong. Bukky Jesse is anti-justice. Bukky Jesse is this." The same way you are attacking other people. The same way. Watch them now. Just be watching them o. They will leave all the good, good message tá à ń sọ nígbà láàárọ̀ yìí nísìnyí. Then go leave the message. Just hear them. That is where you will know where their brain, how their brain is functioning. You see what they will say? They will say, he wants to instigate us against Bukky Jesse. Just be watching them o. Just wait. Just wait now and see when they want to talk. They will say, "Oh, he wants to instigate us against Bukky Jesse ni. That is how he always do. He's looking for views ni. He now want to use us against Bukky Jesse." That will be the only thing they will pick out of all this thing we're saying. To them, all the truth means nothing to them. Every inch of truth stands so ye, it means nothing to them. But they will just pick the one that say, "Don't mind that guy. He's an instigator. Ah, he just want us to quarrel with Bukky Jesse. Oh, he just want to instigate." That is the only point they will pick. That is the only thing. But they will see all the truth in everything you say. Like, at all. No truth. Mr. Lukayo, where have you been? It's been a while. There will never be. There will, pé kàn tiẹ̀ yọ òótọ́ kan nínú ọ̀rọ̀ yẹn pé, ah, ọmọ, this guy is making sense o. Oh yeah, come to think of it. Bọ̀bọ́ yóò sọ̀rọ̀ sí wa now. Bọ̀bọ́ yóò bú wa now. Bọ̀bọ́ yóò bú Comfy now. Bọ̀bọ́ yóò bú anybody now. Ah, ṣé bí Comfy ló jáde tó lọ drag bọ̀bọ́ ìfọ́sẹ̀ kan? Wọn ò ní rí yẹn sọ o. Ah, ṣé bí na Avengers go out go dey pick this guy picture? Wọn ò ní rí yẹn sọ o. They no go see anything. To them, nothing bad in those things that they do. Bí Comfy ṣe drag Supervibes yẹn kò bad rárá. As Avengers drag Supervibes kò bad rárá. But Supervibes dragging Comfy e bad. You see how mumu these people are? Are you looking at them? Are you seeing the pattern? Because they drag Supervibes, to them it means nothing. To them, absolutely nothing. But when Supervibes now drag back, like, okay, you can't keep dragging me, and I won't drag you. Why I love dragging. Okay, let me just give you a little tip of an iceberg from what I can do. You now drag. Welcome on board, sir. You now drag her. To them, now you can't do wrong. Ẹni tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, to them, she was right. What Comfy did was perfect in their view. So that is exactly the same way they've been manipulating and treating this J4M. Selective justice. Èèyàn wa ni, èèyàn gidi ni, èèyàn wọn ni, èèyàn bí ni. That is what they are doing. And you said you are looking for justice. You want to use injustice to get justice. In case you all don't know, orí kọ̀ọ̀kan tẹ́ ń rí yẹn, òun ló ní ẹlẹ́dàá tiẹ̀. Òòṣà àbejì dẹ̀ rèé. You see something here? To them, àwọn làwọn ń wá justice. Other people, they are not looking for justice. So lójú wọn bẹ́ẹ̀, na them they really look for that true justice. So every other person kò wá justice. Ìwọ tó bá fẹ́ wá justice, you have to become a carburetor, comungator, fumigator, alligator. Then you are looking for justice. And these people are acting like APC. They are acting like APC. That is the way they are acting. Join APC and all your sins are forgiven. You are in their corner. You do no wrong. But you are not in their corner. You are wrong. And I still repeat, and I will keep repeating. Bukky Jesse said too much, and she said a whole lot. But none of these people comes out and say what she did was wrong. None of the people, kò sẹ́ni tó ṣe show nínú wọn rárá. At all, at all. Kò sí any one of them tó ṣe show. Now you see them, you see the pattern. But every other person tí ò bá ti sí corner wọn, èèyàn bí ni. And you say you are looking for justice. Now you want to use injustice
Welcome to WUF Music World.
Justice.
Bluetooth mode.
So tell me, báwo lẹ ṣe fẹ́, how do you want to come about it? You are using injustice. You Want to use it to get justice. This live tí mo ń play, this broadcast, if you see the amount of comment tó ń lọ under comment, under broadcast yẹn, yeah, if you see the amount of comment, bó ṣe ń ta síra wọn níbẹ̀, bí Spicy Gist ṣe ń fún gbogbo wọn, tó ń fún every one of them, but when they are going to talk, super vibes ni. If they are going to say, super vibes ni. Tọ́n bá jí láàárọ̀, super vibes ni. Bọ́n fẹ́ mu gàrí lọ́sàn-án, super vibes ni. Bó tún dọ́là lálẹ́, tó bá fẹ́ tọ̀ síbẹ̀, super vibes náà tún ni. And the main thing tó ń ṣẹlẹ̀ gangan, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Are you seeing them? Instead of them, ìgbà tí nǹkan ṣẹlẹ̀ yẹn, condemn the person, condemn the person, but wọn ò ní ṣe condemnation. Now they will now be waiting tẹ́nìkan bá ti wá sọ̀rọ̀ tí, "Ah, why do you now say this?" Ó ti ń bú Baba Mohbad nìyẹn. "Why do you now say this?" The person is already against Baba Mohbad. Why do you now? You are not even talking to Baba Mohbad. Ìwọ àti Comfy lẹ́jọ́ ń sọ̀rọ̀. So how is me dragging Comfy has anything to do with Baba Mohbad? Are you seeing these people? How is me dragging the person that dragged me for a whole one week with my picture? How is that attached to Baba Mohbad? Are you seeing these people? Okay, now Continue with this thing so that we can give another
It's a game. It's a game they are playing, and they want the coffee to come for ní ló ti ṣẹlẹ̀. Àfi táwa ò bá ti sí lórí òótọ́ náà. Àfi táwa bá ti sí lórí òótọ́. Some nitwits, let me repeat it again. Some nitwits are the one that went to call Comfy and say that Jákèjé ìtẹ̀lẹ́tẹ̀ kò ní dá fún gbogbo yín tẹ́ sọ bẹ́ẹ̀. Àdàbí tí n bá ti fún super kò ní táláàárọ̀ bá ní kó yẹ yín, alálẹ́ ò ní jẹ́ kó yẹ yín tọmọtọmọ. Kò sí gbogbo nǹkan tó ń dunnú yín, wọ́n máa bà orúkọ yín, wọ́n máa bà orúkọ yín, orúkọ yín máa bàjẹ́ kọjá ojú ìlànà. Àdàbí tí wọ́n bá ti sọ any information. What's all this nonsense? What is all this nonsense? Àwọn tí ó lọ́pọlọ tí wọn ò lè think, that they can't think. For you, for if trust no one should call me on a matter, mo mọ̀ pé ẹ̀ kí n bá mi sọ̀rọ̀ náà. For you, tẹ́ bá lè pè mí yẹn, ọ̀rọ̀ yẹn serious lẹ́ fi pè mí. It's so simple. And the way I go about to make myself to be seen as, no, this guy never did this thing they say he did. It's my own business. It's my own business. Selling wrong narrative about people, trying to pitch people against people. You think it can work? Not for me. You can't. You've tried it before. Gbogbo ẹ̀sìn yín ló wà lọ́wọ́ mi. You've tried it before. Plenty of times. It's not going to work. We've seen all your antecedents. It's not going to work. Ní òkè ṣọjọ́ rọ̀. Gbogbo yín tẹ bá ti lọ sọ lẹ́yìn, tẹ lọ ń pe Comfy, tẹ lọ ń sọ fún Yọ̀ọ̀kì lọ sell information. Tó bá ti jẹ́ yín lẹ wà ní under account yẹn, ẹ̀ ní jèrè sẹ́ẹ̀. Ah, ah. Ah, mo mọ orúkọ yín náà, ẹ̀ ní jèrè.
Mommy, trust no one, please, can I speak?
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà.
Irọ́, èpè tí ń wọ orí platform yìí.
Ẹ ní sùúrù, ẹ ní
No, me, I'm not.
Ẹ ní sùúrù, ẹ ní mo tí mo fẹ́ sọ. Ẹ ní sùúrù mà.
General GB, please allow your daddy to conclude.
Mo fẹ́ sọ.
And that cause is for those evil ones. So anybody that jẹ́ pé nǹkan gidi ló ń ṣe, èpè yẹn ò kí ń ṣe títí ẹ̀. So tí your daddy bá ti parí, General GB can now speak. So please, thank you.
God bless you, sir. General Vengeance. Your dad, oya continue, sir.
Thank you, General Vengeance. Gbogbo ẹ̀yin tó lọ ń sọ nǹkan tí mi ò sọ kiri, tẹ́ ń gbé kiri, ẹ máa kékú nínú ọdún. Ẹ ṣé.
Ẹ fẹ́ sọ̀rọ̀ sí àbí kí n sáré sọ̀rọ̀ rẹ̀? Host.
Oya mà jíde. Oya, ẹ sọ lè sọ̀rọ̀ yín sir.
Gbàtẹ́ sí platform.
Thank you. Honorable Young, thank you very much, sir.
Gbàtẹ́ sí platform yín láàárọ̀ yìí.
Clarification.
Ẹ ti invite mi títí títí, mo ní kí n ṣe prayer tán. I was on service, mo dẹ̀ wá sí ìgbà.
Ó yá mà, ó yá mà, ẹ sọ̀rọ̀ mà.
Yeah, my own. I still maintain I stand with everybody. No one is an island. Kò sẹ́ni tó gbọ́ tán. We know the game they are playing. Like, God bless you, Vengeance. You are always on point. You are your ẹ kì í fi síbẹ̀ fi sí yẹn. Kò sí anybody tẹ́mi ò lè sòótọ́ ọ̀rọ̀ fún. Kò sí anybody tí n bá lè sọ. One, I cannot continue. Comfy is my own. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé mo pè yàn kan rí, mo pẹ́ anybody yín rí. Gbàtẹ́yàn kan tẹ̀ send your number kìíní kan. I don't do that. Mo maintain ara mi and mi ò sí lára pé tutututu. What you do, we say we are together. We fought for so many times with àtìjà fún yín, àtìjà tí ò kàn wá, ó kàn wá, because you are fighting for justice for Mohbad, if I put it that way. Wọ́n wá fún Vengeance, I will talk. Wọ́n wá fún your daddy, I will talk. Even this Ọláìdé tó sọ̀rọ̀ sí mi pé wíìtì nǹkan láti sọ̀rọ̀, ó pè ní kí ló kí n máa bẹ́ẹ̀ jà fún ìyá ọba, because I know she was coming for you. Kò síbi tí màá ti rí màá sọ̀rọ̀ sí tọ́ba ajá àsòtọ̀rọ̀. Vengeance ẹ̀mí, if you take Gùrẹ́sì níbo ló ń lọ, àìmọye ìgbà Gùrẹ́sì ẹ lẹ sọ̀rọ̀ jù, ẹ lọ síbẹ̀ yẹn.
Now, try and listen to what this girl is saying there. She said, ibi tán bá ti sọ̀rọ̀ sẹ́nìkan, òun máa lọ sọ̀rọ̀ sẹ́nì yẹn. Now, look at the way she reason. Ibi tí wọ́n bá ti sọ̀rọ̀ sẹ́nìkan, òun máa lọ sọ̀rọ̀ sẹ́nì yẹn náà ń bẹ̀, which is fire for fire, right? Okay. Tí irú J-Dog yìí nísìnyí tó jágbàlagbà tó ń wu irú wa yẹn pé wọ́n sọ̀rọ̀ sẹ́nìkan, ó lọ sọ̀rọ̀ sẹ́nì yẹn, ẹnìyẹn náà wá sọ̀rọ̀ sí yẹn padà. Now let's be realistic here. Irú J-Dog yìí nísìnyí, irú age tó wà yìí, at that age, I don't know if anybody, any one of them, bóyá wọ́n rí ojú ẹ̀ rí. We have alọ́pọ̀lọpọ̀ lórí jíjẹ́ Justice for Mohbad yìí now tó ń ṣí camera all the time. Even host wọn tó wà ń bẹ̀ yẹn ní platform tó ń wà, ó ṣí camera tiẹ̀. Jẹ́ ká rójú ẹ̀, jẹ́ ká mọ̀ ẹ̀, jẹ́ let everybody knows you. Àwọn tá àwọn àsáwọ̀, you don't even know where they coming from. Àwọn bíi Remembrance, àwọn Vengeance wọ̀nyẹn, àwọn àsáwọ̀, you don't even know. All of a sudden wọ́n kàn sáwọ́ ní justice gbà, no camera on, they just go about parapara everywhere. You don't even know their antecedent o mọ anything nípa wọn. And at the end of the day, ẹ̀ ń fọwọ́ ra wọn lórí, ẹ̀ ń fọwọ́ ra wọn lórí. Ẹ láwọn yẹn gangan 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 gangan, àwọn yẹn ló mọ̀ ọ́ ṣe. Ẹni tẹ́ ẹ̀ rí picture ẹ̀ rí, ẹ̀ mọ̀ rí. And those who are out there, tí méjì wọn wà everywhere tí wọ́n ń sọ̀rọ̀, ẹ pè wọ́n ní anti-justice. Now look what this person is saying now, wípé tẹ́nìkan bá ti sọ̀rọ̀, àwọn náà máa lọ sọ̀rọ̀ sí. So it's now fire for fire. Bóyá ẹnìyẹn tiẹ̀ béèrè question ni, tiẹ̀ ṣáà ní wípé kó attack attack ní ohun tí yóò kàn ẹ́ kílẹ̀ kí náà ó ṣe jẹ́ kẹ́ni tó bá sọ̀rọ̀ kó reply, which apply to exactly what we are discussing since. Guys, please power tap and share. Please power tap. Now ó ṣe jẹ́ kẹ́ni tó ń bá sọ̀rọ̀ kó reply. Mo sọ̀rọ̀ yẹn lẹ́kan. When Comfy drag for one week, why didn't you people caution her and say this is getting too much, this is getting too much? Ẹnìyẹn wá reply. Ẹnìyẹn lèèyàn burúkú tẹ̀yìn wá ń at. Yeah, you see how these people reason? Are you seeing them? Are you seeing the game they are all playing?
Why can't we tell you to not to go there? Ṣé ìyẹn wá jẹ́ èbú ni? Ìyẹn wá jẹ́ èbú? Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀.
Imagine, because York came on this platform, she's saying, why can't they tell York that don't go there? You see them? Are you seeing this person now? Lẹ́ni tá a rí rí ni o, ẹni tá a rí rí. Are you seeing her now? You see, you are these people, you are calling somebody, you are using an adjective for somebody, instigator. Now look at you. You are saying, ṣé wọn lè bá ẹ sọ̀rọ̀ pé kó má lọ bẹ̀? Like you already telling the person wípé má lọ bẹ̀ yẹn mọ́sẹ̀, ọ̀dọ̀ tí wá ní kó wà ń bí sẹ́. Now odidi family man, òun sọ fún pé ṣé o ò lè bá sọ̀rọ̀ kó má lọ bẹ̀ yẹn mọ́? Are you seeing these people? Are you seeing?
Kò tiẹ̀ tó gbogbo tó ń sọ yìí. Even tó bá ní ẹni báyìí sọ̀rọ̀ báyìí, you think everybody will believe or not?
Mo lè èmi ò tẹ̀ ní interest nínú ẹ̀. Àwọn tẹ́pẹ́ mọ ìwé ète wọn, èmi ò ní báwọn ẹlòkùnkùn mi ń pọ̀. This is my stand.
Are you see this? Are you see this person? Ó lóun ní báwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn. So àwọn tẹ́jọ́ ń ṣe justice, ẹlẹ́gbẹ́ òkùnkùn làwa. Are you seeing this? Are you seeing this person? Did you hear her? Are you listening to this girl? Àwọn tẹ́jọ́ ń ṣe justice, ẹlẹ́gbẹ́ òkùnkùn, èmi ò ní báwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn mi ń gùn pọ̀. So invariably you are telling us pé àwa o, ẹlẹ́gbẹ́ òkùnkùn ní gbogbo wa, òun o, ẹni mímọ́ ní Síónì, Jesus Christ of Nazareth. Are you looking at these people at all? Just take a good look at their sense of reasoning. Gbogbo ṣe ń reason. Look at this person, àgbàlagbà for that matter. Inú ẹ̀ ń dùn, Comfy ń drag àwọn èèyàn. Àwọn yẹn wá reply back sí Comfy wípé, ah ah, ó drag mi fódìdí ọ̀sẹ̀ kan, gbé image mi jáde, èmi wá reply. Èmi tí mo wá reply sí Comfy yẹn, èmi wá léèyàn burúkú. Can you imagine? Ọmọ, these people, they get mind o. Person drag person, the other person reply. Ẹ wá tún wá gbé, ẹ wá gbé dúró lórí Comfy. Ẹni supervise ti ń bú bàbá nìyẹn tó bá ti bú Comfy. Just imagine this person. And people are there, they can't caution these people pé no, don't reason that way. Wọn ò ń ronú bẹ́ẹ̀ yẹn náà. Ah, ẹni yóò bú Comfy, ọmọ yóò ṣe Comfy, ọ̀gbẹ́ni yóò sọ̀rọ̀ sí wa náà. Comfy ló jẹ́ wọ́n reason bẹ́ẹ̀ yẹn. But all because I replied her, wọ́n wá kóra wọn jọ, carburetor, simulator, assimilator and gregregregregrators and alligators. Wọ́n wá kóra wọn jọ. Supervibe is now the instigator. Supervibes is now the devil. Supervibes platform is now the evil platform. Supervibe platform, ṣe bẹ́ẹ̀ nìkan ló lọ sọ fún Bukky Jesse nígbà tí bàbá Mohbad wá bí? Ṣe bẹ́ẹ̀ nìkan náà ni ló lọ sọ fún gbúrúrú Bukky, bàbá lọ sọ́dọ̀ Super Vibes o. Bukky náà jáde. Ìyẹn náà ni ẹ bàbá kí lè lọ ṣe lọ́dọ̀ àwọn tó máa ń bú yín yẹn, àwọn platform burúkú yẹn. Just imagine, ní platform wa tó wà níbi tá a ṣépè fún bàbá rí ẹ, àbọ̀jọ́ wo náà ti rí mi tí mo bẹ̀rẹ̀ tí mo ṣẹ́ ìpè fún bàbá Mohbad, tí mo bú bàbá Mohbad rí? But look at the way they all gang up and reason láàrin ara wọn bẹ́ẹ̀ yẹn. And to them, they are making sense to themselves o. To themselves, they are making sense.
Thank God that General Vengeance understand me. I will not mingle with evil people. Kò bá jẹ́ platform, kò bá jẹ́ ọ̀rẹ́ mi.
Just imagine, I will not mingle with evil people. Ọmọ.
I will not go there. Wọ́n bú bàbá, wọ́n ta ni. Why I said this thing again? Why I wouldn't have even mentioned it pé àwọn tí wá ẹ níjà àti lọ́bẹ̀ tí ó jẹ́ èbú ni. Ìpè ìgbà tí you mention, I didn't say you went there for a wrong for wrong something. You went to ask something. Ó dẹ̀ dáhùn owó òun.
Mami G-Babe.
Mo ń bọ̀.
Mami G-Babe.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délé ẹ.
One second ma. Wọ́n ní nǹkan tí mo fẹ́ sọ. Spicy gist. Spicy gist mi ìfẹ́. Nǹkan comment mi like ẹ̀. Ẹ jọ̀ọ́. Peace là ń wá.
Hold on, hold on, hold on, hold on, hold on, ma, hold on, ma. Mommy, mommy, hold on, ma. Mommy, hold on, ma. Mommy, hold on, ma.
Now Spicy Gist ń fún wọn jẹ burúkú burúkú ní comment section yẹn, but na Supervise be instigator. Are you seeing these people? Are you seeing them? Ṣé Supervise ní Spicy Gist ń bẹ̀ yẹn sìn? Ẹ máa wòrán o, tó bá fẹ́ ṣe show nísìn, the next thing you will see is that gbogbo òótọ́ tá à ń bá wọn sọ yìí, wọn ò ní jókòó kán ronú dáadáa pé ah ah, bó ṣe yẹ kọ́rọ̀ yìí rí ni bọ̀bọ́ yìí sọ yìí o. No, wọn ló fẹ́ instigate wọn kán lọ bá Bukky Jesse jà. Ẹ máa wòran o.
No, hold on, hold on, hold on. Let me just clear this.
Honorable Yabja.
Hold on, please. Let me just hold on, hold on, hold on, please. Hold on, please.
No, when you were talking,
Can you just hold on? Can you just
I'm not holding on. I don't, nítorí pé you want to.
Ẹ Young Daddy, ẹ jọ, ẹ kí GB parí ọ̀rọ̀ wọn jọ.
Ah, nígbà tẹ́yìn sọ̀rọ̀ tí mo ní ọ̀rọ̀ èpè, èmi ò kúkú pẹ́yìn kọ́kọ́, èmi ò wù èpè, ẹni tẹ́ pé bá mú ló máa mú. But what I'm saying, mommy, trust no one. Mo ń bọ̀, trust no one ti wọ́n ẹ̀, so kó dẹ̀ delete message ẹ̀.
Ẹ jọ, GB, one second. Host, please don't warn anybody on the comment section.
All right.
If anybody up a comment that you are not happy with, you right to mute that person. Please, no, don't warn anybody. Thank you.
So Tí n bá sọ pé Young Daddy, ìjọ tó wá tẹ́ ní kinní kan, fine.
Thank you, sir.
If I knew you are going to bring him, I will not come there. I won't come to meet ẹni wọjú and share gbogbo abáṣe ń ṣeré nìyẹn. And I've never, there are so many times why tí ma sọ̀rọ̀ to drop me, you come down, ẹ má bínú, which I know you to be. Kí ló làtàtà tó ń sọ̀rọ̀ lórí your own something? I go for him because I said ẹni tó bá wá fún àwọn host wa, I will come for that host. Gbogbo èèyàn ló lè bí ẹ̀mí witness yìí.
Just imagine, ẹni tó bá wá fáwọn host wa, and all of us, everybody, we are doing justice together. Àwọn host wa, ok, ó ti wá di àwọn host wa, àwọn host yín. Ah, wait o, àwọn host wa, ok, àwọn host yín, ok, àwọn host ti yín yẹn, ibo làwọn wá belong sí? Because a rí, a mọ̀ pé team Wumi ọ̀tọ̀. Ok, now ó ti wá di team bàbá, àwọn host wa, torí nǹkan tí G Frog ń sọ ń sìn nìyẹn ń sìn. So now that means pé ibo làwọn tó wá wà ní middle wá wà àwọn, so àwọn yẹn máa wá jẹ́ ta làwọn yẹn wá ń support.
Why we like this? Uncle, ọ̀rọ̀ tó sọ, oh, when you said kinní kan ṣe Comfy olórí kinní kan burúkú ṣe pé how many people on Comfy? If I were you, I'm not speaking for you and I'm not advising you, yeah, I will not even enter that moment because wọ́n ń bá ṣe Comfy lọ́wọ́lọ́wọ́ ni. Wọ́n ò lè máa bá ṣèyàn wa kan bẹ́ẹ̀ yẹn àti bàbá wa ni mo lọ.
Ṣe are you seeing? Did you just see exactly what I just say? Wọn lè máa bash èèyàn wa kan because wọ́n ń bash Comfy, wọ́n ń kó fún Comfy lọ́wọ́lọ́wọ́. Wọn lè máa bash èèyàn wa kan kí n wá lọ bẹ̀. Now, ìjọ tí Comfy gbé picture tèmi, like I said earlier, àti kí náà ti ń gbé abókù sọ̀rọ̀, remembrance, vengeance, tó gbé picture tèmi, ṣé you understand? Hmm? O gbé picture Táyé Lolú, ìwọ lọ ń wò ó. Ah, ó mọ̀ túbọ̀ ṣàbẹ̀jì ni ìwọ lọ ń lò ó. Ó gbé sórí péèjì ẹ, ó bẹ̀ sí ń ṣe bó ṣe wù ẹ́. One thing I will never do, I will never take anybody picture. I will never, God forbid. Èmi ò ń bá yín ṣe gbogbo wọ̀nyẹn tèmi. I will talk to you directly. O ti understand? Ìwọ ló fi ṣe ṣó odidi ọ̀sẹ̀ kan, ẹ̀yin méjèèjì, but you never see anything wrong. Eléyìí sọ pé òun lọ church, ọlágbàlagbà lòun, ó lóun lọ church. Àbẹ́gbọ́n lẹ́kan, ó ní mo ṣe prayer tán ni, mo kàn ní kí wá join yín. Ó ṣe prayer tán. Look at the way you are reasoning. Tán bá ń drag host wà, wọ́n ń bá àṣìkan fi lọ́wọ́, èmi ò lè lọ bẹ̀. Náà gbọ́rọ̀ tó sọ jáde lẹ́nu tó fi attack platform ẹ nìyẹn. But ìgbà tí Comfy ń ṣe that same thing, tó jẹ́ pé òun ló bẹ̀rẹ̀, òun ló bẹ̀rẹ̀ tó ń ṣe, ìwọ ò sọ pé why ó lọ platform yẹn náà, ó jókòó sókè náà, ó tún bú mi náà. Ah, ọmọ èèyàn wà. Ah, so bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣeré tẹ́ ń pariwo pé okay, justice wà lọ́wọ́ wa, àwa la gbé justice gidi lọ́wọ́ ní justice gbogbo wa, everybody jọ ń wá. And look at this set of people, look at the way they are reasoning. Lẹ́ni tá a rí rí, a rí picture ẹ̀ rí. The same thing with Abokusoro vengeance. Jesus, ọmọ man.
That question you went to meeting, gbogbo èèyàn ló mọ̀ pé eléte ni. When you left, you know what he said? Oh, wẹ́sẹ̀ mọ̀ nǹkan tí Young Daddy sọ, àwọn mẹ́ta ló wá sọ nínú yín. Ẹ jẹ́ àjẹmọ́.
Now listen to, wait, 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 ta ló mọ girl yìí rí? Listen to this girl. Ọjọ́ tí York wá bí ngbà tí York lọ, tí mo ní, oh, mo lókè, mo ní mo ti mọ nǹkan tí York ń sọ ń sìn bó ṣe yé mi. But look at the way she twisted the whole thing. Eléyìí lóhun Christian, eléyìí lóhun lágbàlagbà. I said it today, ah, wá bí láti wá drag anybody lẹ́ni. We are here to tell everybody the truth, ká sòótọ́ ọ̀rọ̀, so that àwọn ojú aṣebi á lè máa hàn gédégbé gédégbé gédégbé. Now look at what she's doing, and you call somebody an instigator. Ìwọ ní ṣé o mọ nǹkan tó sọ lẹ́yìn ẹ nígbà tó lọ? Ṣé wọ́n sọ fún ẹ pé nígbà tí York kúrò ń bí, kò gbọ́ nǹkan táwa ń sọ ń bí? Are you listening to them? These people damn, man.
Fèmí jà, ìjà yóò ṣe ìjà ara wa nà, kò ń ṣe ìjà personal ìjà.
Ní super vibes yẹn ilé pátápátá.
Tí ọ̀tọ̀ tí wá ó wá pọ̀ jù fẹ́nu mi tí
Tí ẹ tún gbá bókù sọ̀rọ̀.
Ọ̀gájú wa gòkè, you have no right kìíní kan, even Young Daddy
Tí vengeance yẹn bá ti ń sọ̀rọ̀ yẹn, abókù sọ̀rọ̀ yẹn, ó máa ń sọ̀rọ̀ bíi ajá àwọn Làmídì nílàró.
Ìyẹn máa ń sọ̀rọ̀ bá já àwọn Làmídì tó wà ń larò.
Not say it that way. Kí ló dé? Adé ń pàṣẹ gbogbo wa náà, ẹ má jà. We are one. Titus, please be careful. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀. Ìwọ kọ́ oní you came this morning, you are kìíní kan. Please don't mention my name again your mouth and don't put your mouth to my matter. Mo bẹ́ẹ̀, mi ò bẹ́ẹ̀ jà. Mo bẹ́ẹ̀ ni, this is the talk. Mo bẹ́ẹ̀ ni. Torí máa jù bẹ́ẹ̀ lọ tí bá tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ̀. Even on point the other day when he said something, he corrected himself. He went to this platform, ó dẹ̀ ní à ó lọ sọ́dọ̀ mọ́ mi kọ́fì, ẹ má jẹ́ ká bára wa jà, àwọn ẹni yìí ni ká kojú ìjà sí. If they lie on
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ má jẹ́ abára wa jà, àwọn ẹni yìí ni ká kojú ìjà sí. Are you listening to these people? Ẹ má jẹ́ abára wa jà, àwọn ẹni yìí ni ká kojú ìjà sí. Ìjà wo wá làwọn ẹni yìí ń bá yín jà? Ẹ jọ̀ọ́, torí àbàwá ṣe nǹkan torí e be like say these people no dey listen to me, people wey dey this platform. Wait, wait, wait. Ẹ má jẹ́ abára wa jà, àwọn ẹni yìí ni ká kojú ìjà sí. Are you listening to those people? Ẹ má jẹ́ abára wa jà, àwọn ẹni yìí ni ká kojú ìjà sí. I tire for these people o. So kẹ wá kojú ìjà sáwọn tẹjọ ń ṣe justice, ṣùgbọ́n kẹ má bára yín jà. But ìwọ ò sọ this same statement, o ò sọ this same statement wey Comfy was dragging me for one week, tí mi tiẹ̀ reply, tí mi tiẹ̀ wò rárá, tí mi sọ̀rọ̀. O ò sọ wípé, ah, ẹ jẹ́ ká kọjú ìjà sí Comfy torí pé ó ń drag Super Vibes. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ réyàn? Ṣé ẹ réyàn? Àwọn ìwé ní kẹ́jẹ́ ká lọ kọjú ìjà sí. Now look at the way she's galvanizing everybody. She's gassing them up pé ẹ má jẹ́ ká bára wa jà mọ́, ẹ jẹ́ àṣẹ wa lóṣooṣù ọwọ́, ẹ jẹ́ á lọ fèsì àwọn ẹni yìí, àwọn ẹni kẹ́ jẹ́ ká kojú ìjà sí. Imagine lágbàlagbà tó lóun máa ń lórí òkè, tó ń gba àdúrà, tó ń gba àdúrà, ó dẹ̀ lóun lọ church, gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ẹ: ẹ má jẹ́ ká bá ara wa jà mọ́. Ṣe rí tiwa, ẹ jẹ́ ká filẹ̀. Ṣe rí àwọn people yìí, àwọn ni ká lọ kojú ìjà sí. Are you listening to these people?
If they said, if you said afẹ́ gbowó níbẹ̀ ni, bóyá torí pé ẹ bínú síra yín, ìwọ ló lọ sọ àwọn assumption, ìwọ ló lè sọ. Tí yóò bá sọ, is it you that God will fight for you? Tó bá yà máa rí òótọ́ yẹn. This is it. Èmi ò ní ká ẹ lè lọ síbẹ̀ o. Ẹni tó bá ti lọ mingle pẹ̀lú ẹ, má invite mi mọ́. Ẹ jọ̀ọ́, sí ẹ bá ṣe show, ẹ dẹ̀ block mi. Èmi mò ń sọ báyìí, cause insult ti pọ̀ láti Ọláìdé. Mo bú ẹ rí ni àbí your daddy ní kò wá dùn? Your daddy too will not even tell me pé mo sọ nonsense, and some people will talking nonsense. Díẹ̀ díẹ̀ ni ọwọ́, díẹ̀ díẹ̀ ni o tó ti gbọ́. Ìgbà tí mo wá fún Yorùbá tó ó ṣe kiri fún mi, ṣé mi ìbí jẹ́ ni? You can leave, don't tell them to leave. Onígbà tí gbé mi. I'm talking, don't cut me. I'm talking. Ebe mi mo sọ̀rọ̀, this is my space.
General Jibe, it's okay. General Jibe, it's okay.
Ẹ bọ̀, kí ló máa ń ṣe gẹ́ẹ̀jì bèbí tó máa ń bára ẹ̀ jà náà? Because to me, most of her fight is like she's fighting herself, even when nobody is even fighting her.
General Jibe, it's okay, please. It's okay now.
Tí bá
General Jibe, it's okay. Ẹ calm down, General Jibe. Ẹ calm down, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, fọwọ́ àtọ̀bọ̀dé lẹ́nu.
Rejected me, which I have been doing all the years I've known.
Please, Olaide, can you allow her to conclude then? Then you can speak. Can you allow her to conclude that you can speak?
Where did I do that? That's the way you said that.
Can you allow her to conclude that you can speak? And General Jibe, General Jibe, please focus. Ah, stop abusing him now. General Jibe, General Jibe, stop abusing him now. It's okay now. Olaide.
Jerry, òun ló máa da gbogbo wọn rú bẹ́ẹ̀ yẹn o. Òun ló máa da gbogbo ẹ̀rú bẹ́ẹ̀ yẹn ní ohun tí yóò kàn lọ́wọ́, tí yóò kàn lẹ́sẹ̀. Ṣé ẹ rí?
Tí àgbàlagbà ní kọ́mọ ìfẹ́ máa ṣe láti máa ṣe.
Olaide, can you please, please? General Olaide,
Ni mo sọ̀rọ̀ mọ́ mi wẹ́.
Ọláìdé.
Àwọn tí wọ́n tọ́ kí ló dé tó interject mi.
Ọ̀yá jíjẹ jíjẹ bẹ́ẹ̀ sọ sọ̀rọ̀ yín jọ.
Ọyẹ continue, General Jibe. Tí wọ́n ti parí, General Olaide náà máa sọ̀rọ̀. It's a simple thing. Ẹ jọ̀ọ́. Thank you.
Ọ̀yá
Ẹ má bu, ẹ má bu mọ́nà, ẹ má bu Ọláìdé mọ́nà o. Lórí òṣèlè gan. Ẹ calm down, General Jibe. Ah, Thank you.
Mi ò bu mọ́, but kí ló interject mi fún ni owó bá ti stop.
It's okay. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ.
Ọ̀yá mọ̀mí jíjẹ
Ṣóhun tẹ̀ ní ọ̀dà tí mò ń bá wí.
Òun kọ́ ni Young Daddy náà.
Ó yẹ sọ̀rọ̀ yìí máa mi.
Máa Interject ẹ lò.
Jí bèbè sọ̀rọ̀ yìí.
Interject ilé ìkọ́ àwọn resolve ọ̀rọ̀ lélẹ̀. Wọ́n resolve ọ̀rọ̀ lélẹ̀ mọ́mí wọ́n.
Ó dẹ má Jí bèbè má bínú.
Please ma.
Ṣẹgbẹ́ má bínú mọ́.
General G babe, ṣe bẹ́ẹ̀ ni pé fans General Laide ní.
Mi ò ṣe fans ẹ̀ mọ́.
Ìjọba ilé tó ń lọ yóò dà pé nǹkan míì ti fẹ́ máa wọ̀ náà, ẹ calm down, ẹjọ́.
Ó tẹ́ ní tẹ́ ṣe fans ẹ̀ mọ́. Mi ò ṣe fans.
Ẹ̀yin ló ní dúró most of the people nínú lórí tó fọ ẹ̀yìn, so ẹ calm down àṣọ ní kìí gbọ́ ẹjọ́.
Mo máa lọ́ lọ ẹ̀.
Mummy Jí bèbè, Mummy Jí bèbè.
Ó yẹ ẹ sọ̀rọ̀ kẹ́dẹ̀ wà fún court.
There are so many times.
Mummy Jí bèbè.
And let us continue like that, please.
Ẹ jẹ́ ìṣàlàyé.
It's okay.
Tí Young Daddy bá rí pé òun ṣe kan tí ò ṣe kinní, kò ṣe kan tó lọ títí náà. Ah, ẹ sórí kinní, ẹ má bínú. Ó dà, ẹ má ẹ ṣé nǹkan tí mo ṣe ń jọ yẹn pé ó drop mi, ó dẹ̀ ti mọ̀. Á wá bá mi nígbà yẹn. Mímí ò dẹ̀ wá ní àná, we are okay, kí ló dé? Ọmọ kékeré náà respect ara, àgbàlagbà náà respect ẹ̀. Mò ń sọ̀rọ̀ lọ́wọ́ pé nǹkan báyìí bá ṣé mo ti sọ ohun tó jù nìyẹn. Mi ò bú Young Daddy náà, mi ò sọ̀rọ̀ sí Young Daddy. Tó mi tó bá ṣì kíní ẹ̀ lọ́la àbílẹ̀, I will go there tó bá wùn mí. Tí bá rí nǹkan tó ṣe pé wọn ò lè máa bú èèyàn wa. Ẹni tó bẹ́ẹ̀ tẹ̀ tí wọ́n bọ́ yẹn sọ̀sọ̀ kù sọ èyí àti kìíní kan fún kìíní. I came for Dagata too. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ òun, ọ̀rọ̀ ìranù. Ṣé Young Daddy rán mi iṣẹ́ ni? Kò rán mi iṣẹ́ náà. But I feel that one of us tó bá attack, I will come for those people. Nǹkan tó dé kíní ẹ̀ dẹ́ escalate. That's me. Ẹni tó bá mọ̀ pé òun ṣí platform òun, ẹ má pè mí. Tẹ bá pẹ́ fẹ́ gbé àwọn ọ̀tá wọlé, àwọn tó ń bú bàbá, àwọn tó ń ṣépè fún Comfy àti Vengeance.
Ṣé ẹ̀ ń gbọ́? Ah! Ẹni tó bá open platform, tó bá ti di pé ó fẹ́ gbé àwọn ọ̀tá wọlé, àwọn tó ń bú Comfy, ọ̀tá ni. So Comfy tó ń bú àwọn tó ń bú èmi láì bú, ọ̀rẹ́ ni Comfy. But èmi tèmi reply Comfy, kí ló dé tó ṣe ń bú mi? Ọ̀tá lè mi. Ṣé ẹ rí pé
Jọ, ẹ má invite mi. Thank you, ẹ ṣé gan. Thank you, General Vengeance. Thank you, my mommy Trust. God bless you.
Say something real quick here. Olaide, thank you very much. Thank you, everybody. And I must say this. I understand. And I want to appreciate everybody. It is good when you have people that can stand in for you when you're not even there. At least it shows that you have some few good people supporting you. I've come here today to tell my reasons for my actions. And the last time Mommy GB raised this issue, while I co-hosted, she brought it up. I was joking. I never knew that this matter is serious like this. Thank you for fighting for us. You've mentioned one or two names that they were coming for us. You were standing in for us. But I am still shocked that I've been on this platform and I've seen people attacking me on this platform. And I've seen comments, derogatory comments against me. And you've not even spoken about it, but it's fine. We can have selective hearing. We can have selective reading. But I still say it, say, gbogbo ẹ̀yin tẹ́ lọ pé Comfy.
Now the reason, now hold on, hold on. Now why I come on back? Please ignore the comment section. Please let us.
No. Let me land. I don't ignore. I don't talk with I
Hold on, hold on. You've addressed the reason why you went there and asked the question. And I wanted to say, but I felt like maybe you should have said it yourself. Because you told me, because I called you not to say anything on that platform, and you told me Comfy called you. I said, eh, she called you, okay. Okay. Ask him whatever you want to ask him there. If Comfy did not call you, I will not allow you to speak on that platform that day. I will continue to be calling
Even if now let me say this.
So,
Even if it's somebody else that called me,
Leave the comment section and you've addressed everything and let us go.
Even if it's not Comfy that called me, if it's anybody else, I wouldn't have even gone that route. But it was because it was Comfy. Kí Comfy tó lè pè, you understand?
Àwọn kan tí ló ń sọ̀rọ̀ fún kan, àwọn kan tí ló ń parọ́ fún Comfy. Mo dẹ̀ tó sọ ní àárọ̀ ìṣe, gbogbo yín tẹ ló ń sọ̀rọ̀ Young Daddy, tẹ ló ń parọ́ mọ́ Young Daddy lọ́dọ̀ Comfy, kò ní ẹ̀ ní jèrè nǹkan tẹ bá fẹ́ wọ́ yìí ṣiṣẹ́.
Àmín.
Mo tún sọ, mo tún padà sọ pé lórí ìkànnì yìí o, gbogbo yín tẹ ló ń pe Comfy sẹ́ ẹ̀, tẹni kò tí mọ Young Daddy ní ẹ kíní kan kíní kan ní, tẹ ló ń parọ́ mọ́ mi lọ́dọ̀, tẹ bá fi àárọ̀ ṣe nǹkan rere, ẹ ní fi alẹ́ jẹ nǹkan rere lágbára Ọlọ́run.
Àmín gbàm.
Thank you very much for having me. Ẹ ṣé gan. Happy Sunday to everybody.
Thank you very much, Honorable Daddy.
Thank you. Have a
Láìdé nìkan ní kẹ́ máa lọ ṣé lẹ́kọ̀ọ́ náà lẹ̀ ń gbé ni.
Thank you.
So much, Young Daddy.
Benji, Because the reason, sorry, the reason why I came on was because you were trying to address the issue. And I know that I don't think any discussion about the time. Thank you so much because you said you spoke my mind. I needed to also because it might be like you are the only leader of your daddy Because someone has come with the picture already in the comment section.
Yeah, it was yesterday show.
Because you said some people were not here when you were speaking, and thank God you spoke my mind, and you say he did not do that because of what happened. Thank you so much. Host, thank you. Thank you, Vengeance. Thank you, Mommy. Thank you, Mommy.
Thank you, Honorable Sanolaide.
Good morning, everyone.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí.
Ẹ ṣáà máa lọ.
Honorable Sanolaide, please. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí one minute. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Torí pé àwa tá wà lọ́dọ̀ bàbá, a ní àwọ̀ ọ̀dọ̀ Super Vibes bí ẹni tí ẹ pé instigator burúkú ni. Ṣé máa ń pẹ́?
Ibo náà tún ti rí léyìí? Èwo tún lè léyìí nínú wọn báyìí? Orí èmi ò lè rí o. Ibo náà tún ti rí kí tẹ̀ lórúkọ kíní ẹ̀ yìí ná? Trust no one. Ibo náà tún ti rí host wọn eléyìí báyìí? Ṣé ẹ tún rí? Ṣé ẹ tún ti ń gbọ́? Ṣé ẹ tún ti rí wọn o? Ẹ tún rí wọn o. Hmm? Ẹ ti rí wọn o. Jẹ́jẹ́ ni Super Vibes tún wà o. Super Vibes ní instigator ẹnu alákọ̀ọ́kọ́, èkejì, ìkẹta, ìkẹrin. Òun lẹ tún gbọ́ lẹ́nu òsì wọn ń sìn o. Hmm? So ìyẹn náà tún sọ fún wọn sìn pé ó yẹ kẹ́ ẹ rí Super Vibes gẹ́gẹ́ bí instigator. Ẹ jọ, kí ni Super Vibes ń instigate? Ṣé ẹ rí wọn o? Ṣé ẹ tún rí wọn o? Wọ́n tún ti gbé kan jẹ́ ara wọn o. Ṣé ẹ tún rí eléyìí sìn o? Ṣé ẹ tún rí? Ó yẹ kán rí Super Vibes bí instigator. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, kí ni Super Vibes tún instigate gangan torí Ọlọ́run?
Ó kàn fi platform ẹ̀, ó fi carry traffic jọ ni. Ẹ rí the way tó fi carry traffic lẹ́nu jọ́ mẹ́ta tó ń gbé gbogbo wèrè tó ń gbé jáde.
Ṣé ẹ̀ ń gbọ́? Tí ẹ ń gbọ́ dídì rìn.
Gbogbo nǹkan tó ń sọ tí ọ̀nà evidence wọ́n fẹ́ kí
Ìyá ìyá, ibo náà tún ti rí lè inú gbogbo náà ti mélèé wá ń sìn. Ṣé ń rí dídìrín? Ṣé ń gbélé? Ẹ máa wẹ̀rẹ̀ lẹ́nu pé tí ẹ máa wẹlé náà. Jáde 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 jáde, bó náà tún ti rí lẹ́yìn sí torí Ọlọ́run. Tẹ́ bá tiẹ̀ máa wá recruit, ẹ̀yin oríyàn gidi recruit ni ẹ́. Ibo náà tún ti rí lẹ́yìn nísìn? À ń sọ̀rọ̀ pé kẹ́ ẹ wà factual, kẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ fúnra yín. Gbọ́bẹ́lẹ̀ náà ṣe ń sọ̀rọ̀ jẹjẹjẹjẹjẹjẹjẹ mẹ́ta yìí tí ó ń pọ̀fọ̀ ni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ẹ̀wọ̀n tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń pọ̀fọ̀. Kí ló ṣe ẹ́ láti bo sí gbogbo náà tó sì rí ìwọ ń tiẹ̀ ẹ́? Look at all these people, for God's sake. Ẹ́ gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu èèyàn abiyamọ lélẹ́yìí náà jẹ́ o. Ìwọ rí Comfy tó gbé píṣọ́ èèyàn ọ̀sẹ̀ kan tó fi ń drag ẹ̀, ẹnìyẹn ò sọ̀rọ̀, ẹnìyẹn wá sọ̀rọ̀ padà pé àá, ìwọ ní kọ́kọ́ ló mọ nǹkan yìí ṣe. Ẹnìyẹn wá ní instigator. Comfy tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kì í ṣe instigator o. Comfy tó ń drag mi, Vengeance tó ń drag mi, wọ́n ń ṣe instigator o. But ibi débi wá sọ̀rọ̀ padà ń sìn, èmi yẹn gangan wá ní, ah, ọmọ, these people mẹ́ẹ́.
Ayé wa dàrú ni.
Àwọn tá a jọ ń ṣe just.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, everybody, ẹ jọ̀ọ́, everybody, no matter what, a lè wà ibi tá a bá jẹ́ ọmọ ìyá kan náà, a máa bára wa jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká hold yẹn. Ẹ má yẹ kí Super Vibes kó fi wèrè orí ẹ̀ kó fi dàrí wa rú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Yéé! Ọlọ́run o, kí lẹ̀ ṣe mí? Ta ni mo ṣe o? Tẹ̀bí mẹ́jọ Mi káàkiri kílẹ̀ ẹ̀ṣẹ̀ mi o. Ah! Kí Super Vibes bá tún fi wèrè orí ẹ̀dá ayé rí. Àníbo náà tún ti rí léyìí báyìí torí Ọlọ́run ẹ̀ wá gbà wá ń gbòòrò ayé. Ah! Kí n tèmi fa èmi lèmi dà àbàwá ṣe nǹkan o. Ah! Ibo náà ti rí dọ̀dọ̀ yọ̀ lọ́rọ̀ òdà sáká lẹ́nu ẹ̀ títí tó bẹ̀rẹ̀ mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́ fi gbogbo èèyàn yẹ kí wọ́n fi ìdá yín jẹ́. A máa wá ṣe nǹkan báyìí torí Ọlọ́run o. Abẹ́rẹ́ Ọlọ́run, abẹ́rẹ́ àná bí tá astagfirullah tá kàkàkàkàkàkà.
Honorable Young Daddy, Sanolaide, everybody, Mummy G, everybody wa, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, lágbára Ọlọ́run, ẹ jọ̀ọ́, God bless you all. Ó yá, ta ló fẹ́ sọ̀rọ̀? The Avengers, bẹ́ẹ̀ àpẹ fẹ́ sọ̀rọ̀ sà. The Avengers.
Èmi fẹ́ sọ̀rọ̀, èmi fẹ́ sọ̀rọ̀.
Host.
Èmi fẹ́ sọ̀rọ̀.
Ẹ ní sùn 1 minute. Bẹ́ẹ̀ àpẹ The Avengers fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo ní kọ́ ní sùúrù fún.
Ẹ jẹ́ kí Vengeance dúró, kí Vengeance dúró, mo fẹ́ sọ̀rọ̀. Fẹ́ sọ̀rọ̀.
Kí Mosquito sọ̀rọ̀ Thank you.
Mommy, trust no one. Mommy, trust no one.
Okay, thank you, sir.
Mommy, trust no one.
Ẹ ká sọ jẹ jọyà kan mọ̀ṣílò family nǹkan mà.
Hello, Can you hear me?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ló ń sọ̀rọ̀ bí obìnrin yìí? Titus Taylor, ẹ ń ṣe sùúrù fúnra ẹ̀ ń jáde.
Titus ló sọ̀rọ̀, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró Ẹ jọ̀ọ́, ẹ dúró náà, ẹ dúró náà.
Tẹ̀ ń fún ẹ wà lábẹ́ pillow. Ṣé wọ́n wọ́n massage yẹn?
Mommy, trust no one. Don't forget the reason you opened your live today was to address Mohbad's petition.
Voltron.
Hopefully, we'll be able to go back to that very soon. Thank you.
Voltron, I'm seeing your messages too here. Hmm? I dey see your message for here. Now you type something in here. You say, "My advice to you all: be careful of what you take in." Maybe you can elaborate more on that for me to understand you. Okay? So we should be careful. I don't think I see you on their side commenting that way, that they should be careful of what they take in. In case you don't understand my analogy, this is where we start from. Yeah? See, the very first time that Guresi was on this platform, not very first time here, the last time he was here, after he left, Comfy went and air to go and open. Super Vibes, you don't understand me. Oh, okay. I thought it was in a negative way, so I'm trying to let you understand exactly what transpired. It wasn't anybody here. It was Comfy who started a show of shame by bringing up my picture to drag me for a whole one week and vengeance. Hmm? I did nothing to her. Absolutely nothing. I did nothing, nothing. I have never mentioned Comfy's name to swear for Comfy or anybody. No, I did nothing to them. But what did they do? Both of them, they put my picture out there for one week and they dragged me for one whole week. Now, I came out and I dragged her. Now, see what they now do. They flip the perspective and they change the whole narrative, like Super Vibes is now dragging Baba and Comfy. So dragging Comfy now means I'm dragging Baba Mohbad. They now change the whole thing and they pack themselves together and they now attacking me. They say I am the instigator. Hmm? So in case you don't understand the genesis of the whole thing, that is exactly what happened. All right?
Thank you, Titus Taylor. Thank you. Ọ̀yá mummy Mọ̀ṣírò yẹ sọ̀rọ̀ mọ̀.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Kí ló fa wọ́wọ́wù láàárọ̀? Kí la fún drag? What I want to say is just to Honorable Daddy York. And unfortunately he has left, but mo mọ̀ pé bóyá wọ́n máa gbọ́ later. You don't have to come out and be telling us pé mi ò sọ̀rọ̀ fún Super Vibe, mi ò sọ̀rọ̀ fún Super Vibe. Do you understand? Like I've been saying.
Àmọ́ wá ṣe nǹkan o. Everybody now is mi ò sọ̀rọ̀ fún Super Vibe, mi ò sọ̀rọ̀ fún Super Vibes. Wetin Super Vibes come do? But you see the funniest thing here? I am not attacking anybody except those who attack me. I have no business with all these people. I don't even know them.
Mi ò sọ̀rọ̀ gbogbo yín níbí. Ah, ẹ bá wá gbà mí kẹ́ torí Ọlọ́run. I'm not even talking to all of you. Èèyàn tó drag mi fọ́sẹ̀ kan ni mo drag, and today's show is not even for dragging. Today's show is all about telling ourselves the truth so that you people can see the truth and see the true picture of what is going on. So why is everything super vibe, super vibe, super? Why is everything super vibes? Kí lẹ̀ṣẹ̀ mi kí ni mo ṣe fún gbogbo yín? What exactly did I do to all of you? Kí ni nǹkan tí super vibes ṣe? Tẹ́ bá jí làárọ̀, super vibes; ọ̀sán, super vibes. Ẹ́ tẹ́ bá tún lọ sùn lálẹ́, super vibes. Kí ló ṣẹlẹ̀ gangan? What did I do to all of you? Ẹ́ ẹ rí nǹkan tí kan fi ṣe lódidi ọ̀sẹ̀ kan without attacking her, but none of you deem it fit to apportion some little blame to her. But it's all about super vibes. So, oh my God, you people, eh, ọmọ, ọmọ, kai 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 kai.
So she cannot call me for something that kí Mummy Comfy tó lè pè mí.
Àríwá rú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, another
Ìgbàgbé o, ó pọ̀ ńlẹ̀ gan-an, ó pọ̀ ńlẹ̀ gan-an, ó pọ̀ ńlẹ̀ gan-an. My name is Yetunde Ademosu Sabaina. Anywhere, gbogbo wèrè tẹ máa lọ ń ṣe tán tẹ́ ń ṣe yẹn, ẹ tún padà ṣe é. Èmi ò ní wá sórí platform anybody wá sọ anything so that wọn ò ní sọ pé, "This is my platform, you don't talk like that." Do you understand? Wọn máa sọ pé, "You don't talk like that," kìnìkan kìnìkan kìnìkan. I will go on my platform to talk. Èyí tó bá bí nínú yín kó wá síbẹ̀. I will give you the chance, I will give you the platform to talk. Tó máa ní wọ́n jùyàn lọ, kì í ṣe tẹnu. Bá Amẹ́ríkà ṣe jìnnà sí Nàìjíríà ni most of us nínú justice for Mohbad yìí la ṣe jìnnà sẹ́yìn òun kan tí brain ń dùn. Most of you ẹ ní brain operation, kan lọ operate brain yín. If you really, if you
But come on, let me ask a question. These people that call me instigator, that super vibes, super vibes. Now, there was a particular time that everybody almost turned on Rich Grace. Hmm? On Rich Grace. And I think the very first person that spoke about Rich Grace should be BJ and Comfy. Right? And people don't even know anything about that woman. And everybody just assume what both of them said about the woman is right and it's true. You understand? People don't even know anything. But now super vibes be instigator. And people are not seeing all of these things. They are not putting the permutations together. They are not seeing. Ṣé mi mọ̀ bóyá kí náà ti ń pè é, Rich Grace ló ń dáná fún bàbá Mohbad ni? Ṣé bí nǹkan tẹ́yìn náà gbé wá online tẹ́ wá sọ ni? Tẹ́ bá ti wá sọ tán, táwọn èèyàn bá wá ganu sí tán, bá analyze ẹ̀, ẹ̀ wá máa pè ẹ̀ ní super vibes instigator ni. Ṣé mi lèmi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni? Ẹ́ ṣé mi lèmi sọ̀rọ̀ bẹ́ẹ̀? The time they were dragging Sanshitu, ta ló ń drag Sanshitu? Was it not Comfy? All of these things emanated from her. But tí other people bá wá sọ̀rọ̀, ẹ̀ ni wọ́n instigate. Like I said, we are not here for dragging. We are only here to tutor ourselves and to tell ourselves the truth. Open up the truth so that people can see the truth. The things tẹ́yìn ń ṣe, òun lẹ́yìn máa flip sórí àwọn ẹni míì pé àwọn ló ń ṣe kinní yẹn. Tẹ́ bá ti mọ́rọ̀ èèyàn kan sẹ́nu, ẹ máa paint ẹni yẹn so bad táwọn èèyàn máa wá rẹ́ nìyẹn very bad and evil. Now, tó bá wá ṣe something similar sẹ́yìn, ẹ wá attach ẹni yẹn, ẹ attach ẹni tó ṣe kinní yẹn sí yín, ẹ wá attach ẹ mọ́ bàbá Mohbad. That is the game. Àwọn dàbẹ̀ ni pé ẹni yẹn ń bú bàbá Mohbad, ó wá ń bú yín. Bọ̀ ńgbà tí ẹni yẹn ń bú the other person tó jẹ́ the other way round, ẹ̀yin ò rí nǹkan kan. Can you just imagine these people? Ẹ funny gan wọ Ọlọ́run. You people are so funny.
Really want tó bá feel pé ẹ irọ́ ni lágbájá pa, ó ní nǹkan tó sọ, ṣebí the other party wà ń bẹ́ẹ̀, ṣe ní kí n upload títí ẹ̀ ṣọ́ọ̀dì lọ́wọ́ mu ni. Ẹ̀yin ló ṣì jàtìjàtì, ẹ̀yin ọmọ àlè tẹ́ ẹ̀ níran ẹ̀ wọ ẹ ṣẹ́jà rẹ̀.
Wọ́n ní Moschino, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú òde, ẹ kú dẹkú wẹ́dà yẹn lọ ní bẹ́ẹ̀ ọ̀rọ̀ tẹ sọ ṣe mọ̀ pé on our side they are trying to quench the gbogbo èdè àìyedè ìṣe máa pè é nìyẹn, ṣe understand? Stand ti tèmi dẹ̀ fi sọ̀rọ̀ ní pé gbogbo àwọn and what you said now pé kẹ́ni yẹn tó sọ pé wọ́n sọ nǹkan fóun kò gbé síta. Exactly like you say, ṣé wọ́n sọ pé èèyàn kan sọ̀rọ̀, èèyàn wá believe àjìjọ wà, èèyàn wá believe pé wọ́n ní ẹ̀ yọ̀dà ti sọ báyìí kìíní kan kó ní oṣù.
Sorry, make I cut this one.
Wọ́n á do it ìsáyà kan máa mute comment wọn or come stop nǹkan tí mò ń try láti. But then, well, that's it. Will I believe that? Even tí èèyàn kan báyà ó gba tiẹ̀ àbí ó sọ kínní, you don't have the. So ọ̀rọ̀ ìbúkọ, please, mo bẹ̀ yín ni, ẹ̀ẹ́dẹ̀já dúró ní ọ̀sẹ̀ àánú la wà yìí, ẹ jẹ́ á dúró fún Mohbad àti bàbá, ẹ jẹ́ á gbé gbogbo ti pásítà yẹn sílẹ̀. You think we believe ẹni ọ̀pàrọ̀ mọ́ èèyàn ní lọ sọ? You think we believe? Ẹ tó bá fẹ́ believe ni kò believe. Ẹ tó bá dẹ̀ ṣe kínní yẹn tẹ́lẹ̀dẹ̀ ẹyin ò tẹ́ ẹ nídàá ti ṣe pé ẹlẹ́dẹ̀ ni a máa torí tó ẹni yẹn bá ń rò ẹlẹ́dẹ̀ a máa bínú. Please, ẹ jẹ́ á fi gbogbo kèéta yìí sílẹ̀ náà, please. Èmi náà máa ń bínú, ṣùgbọ́n má jẹ́ àwa ara wa ni mo tiẹ̀ fẹ́ gbogbo kínní yẹn.
Can I just say something before I come down, please? Thank you.
Ṣàfẹ́ interject mi àbí?
Thank you, ma'am.
Thank you, Jide.
Let me just say this. It's not good when we see some things that are wrong.
Hold on, Voltron, what did you say? You said, "I hope you listen to me." What were you saying? I didn't even read your comment. Hold on, let me check it through. Voltron, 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 Voltron. Voltron. Lots of good people listen and watch your programs. Stay clean, bro. Oh, okay. How about you know? I'm always clean. Hmm? I'm the same yesterday, today, and forever. Like I said, I have no problem with anybody. Hmm? Even like I said today, I didn't come out to drag anybody. I'm not dragging. Hmm? We're doing something very reasonable. But what we're just trying to do today is to analyze and make people understand where all of this is coming from. Okay? Sometimes maybe if some people didn't see their fault, they might never be able to do the needful. Probably when they see that, okay, come on, come on, come on, look. I think this person is faulty here, here and there and there. Maybe. So that is what we're doing. We're not here to drag leaning now. So you understand? Ah, drag leaning. Hmm? Ah, drag leaning. But one thing you should understand is ẹ̀bà fún ẹ̀bà, iyán fún iyán, gbẹ̀gìrì fún gbẹ̀gìrì. If you drag person, they go drag you. You know, e be like say you no hear that. Make I talk am for Pidgin. If you drag person, dem go drag you. So that is it. If you stop dragging, dem go stop dragging you. Hmm? Now it's so simple. Voltron, na ẹ̀bà for ẹ̀bà, ẹ̀gúsí for ẹ̀gúsí. Should you understand? Like now, we are not dragging. We didn't drag anybody here since now, right? We're just trying to make people to see the pure fact. We listen. This person is not an instigator. These people are the one instigating people towards other people. And they are calling other people instigators. From everything we'll be playing, says you can see things. You're trying to control people. If you go to that platform, I won't come to your platform. You are talking, you are saying that to a married man. Like, if you go to so so and so so place, I won't come to your platform. I won't do this one. So imagine from everything you've been listening to since Voltron, where am I at fault? So that is the truth. But if you drag, anything wey make you get liver say you want drag person, you said be ready say they go drag you back now. Shey you understand? But for today, it's not about dragging. In fact, we don't even drag anybody. We didn't drag. But if you drag, they go drag you back. If anybody open platform now, you go ahead, you go and drag another person, they go drag. See, just to even make it clear, there are a lot of people who have come, notable people, Voltron. I'm going to be honest with you. Notable people who even say, "Oh, Super Vibes, you see what? Yeah. Enough of all this comfy stuff, blah, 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 and all of those things." And even our own people. Yeah, and I'm telling you, no, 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 no. I'm not even dragging her again until I see her make a move of dragging. Shey you get? I did not even drag her in the beginning now. Did you understand?
I did not even drag her in the beginning. Even there are a lot of notable people who came and said, "You know what, Super, that is enough. This, this, blah, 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 blah." And I said, "Okay, I no drag." But if she drag me now, eba for eba, oh, I like dragging. Nothing wey dem dey use beef dey do. Then they chop am. But I go retaliate. They say, "No, no, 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 don't do that. Blah, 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 blah." You understand now, Voltron? So this is not all about me. It's about the other party. And it's about the people who have been judgmental in something they have no idea about. Or probably they even have the idea, but they choose to ignore. Ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹni yóò bu yín rí, ẹni yóò bu anybody rí. Ìwọ ló kàn gbé sórí fúnra ẹ̀, ó dẹ̀ lọ gbé picture ẹni yìí, ó kàn bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀ fún dídí ọ̀sẹ̀ kan. That person now drag you back. Ẹni yẹn wá léèyàn burúkú. Be the judge now, Voltron. You yourself be the judge. Now, Supervibes is now an instigator. Oh, Supervibes is now this, is now that. Did I do anything to any one of them? No. Did I curse any one of them? No. So you see, but I've listened to all the good, good people and I respect them a lot. So you understand? So I'm not dragging. What we're doing now is that we're only showing the facts to people to see where the whole thing is coming from. But we full house, we gallant any day, anytime. Ah, Banga boys no dey tire now. We full house, we tire. Ah, for tire for me. Ah, nah, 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 nah. You understand? Ah, nah, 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 nah. So, but what we're just doing now here is just for people to see things and see clearly how it is. So that is it. So let's continue.
That are going on, and we don't talk about it. Some of us might
We're not fighting. I'm not fighting. You are not just getting this virtual. I'm not fighting anyone. I don't see. I don't have problem with anybody on J4M. You don't see me saying everybody at the hill. I don't get problem with anybody. Voltron. I don't dey fight anybody. Maybe you are not getting my point. I'm not fighting anybody. I don't have problem with anybody. And I have never have any problem with anybody. So that was it.
Decided not to talk about it and overlook it. You understand? Doesn't mean we're stupid. And let me say this: there are some people that come rain, come sunshine, I will never address. Because I feel that I don't want a waste of time and a waste of brain. Now, let me say this here. I said why I went to ask for confirmation again was because of the call Mommy Comfy called me. If anybody had called me aside her, I would not even give recognition to that. I would just explain my own part and do what I do. So, but for Mommy Comfy is somebody that I respect so much. And now the thing is, the thing you're not saying is that who went to tell Mommy Comfy that York was selling information? Is it not part of us? Are you not seeing them? You understand? So for me, ẹ̀yin náà tí nǹkan máa ń ṣe yín náà, ẹ̀yin náà máa ń gbé wọn ṣépè náà nígbà yẹn. So tí York náà bá gbé àwọn kan ṣépè,
Ṣé èmi lẹ ń sọ àbí ta lẹ ń sọ yọ?
Mi ò bá yín sọ̀rọ̀. Everybody, Everybody take it tiẹ̀ náà.
Àpàtẹ́lẹ́yìn náà. Èmi ò dájú ìfẹ́ tó bá
So if tèmi náà bá ń ṣàdúrà, the one tí mo lè ṣe kò tí tó bínú, because everybody, ẹni tó bá wùwà àdúrà á gbàdúrà, ẹni tó bá dẹ̀ wùwà ìpè máa gba ìpè. But trust no one. Mommy, I believe you can do better. Your comment section, I don't know, your comment section is not being controlled. I see the way people are attacking me, attacking Moschino for no reason. I don't think is needed here. But I can't teach you how to do your platform. It is your platform. Only be
It's only God that even says comment section is open. Before, if that comment section is not open, then we see stay na super vibes.
Ṣe náà fi ń ṣe. Moschino, I respect. Thank you for that. It is what it is. Nobody is an island of knowledge.
And everybody has his own principle how they operate. So I feel that what I did the last time was the best way to just clear myself. And for me, I don't have issues with Mommy Comfy. Mommy Comfy know where the whole lies is coming from. And I think at the end of the day, ìyanu máa ṣẹlẹ̀, ojú àwọn ẹni bí máa hàn. All of us were claiming we are fighting for justice for Mohbad. At the end of the day, we will know the people that are really fighting justice for Mohbad or not. If you like, you can cry more than the belief. If you like, you can write my name. If you like, you can open plaza calling me. I will not send you. I mean, because
Dog Daddy.
It is of no point.
I've been waiting, please. I've been waiting.
It is of no point.
Yeah, please.
It is of
With due respect, sir, please, please. I was talking before you mi tí sọ̀rọ̀ tẹ́ ní kínní gbogbo àná là lọ́rọ̀ sọ. Ọ̀rọ̀ yìí náà ni mo wá address. Àmọ́ mi.
Ẹ ṣe bẹ ṣe address ọ̀rọ̀ yẹn, a rí bẹ ṣe address ẹ. Thank you very much.
Ẹni sùúrù, ẹ jẹ́ parí ọ̀rọ̀, ẹ má sọ pé bẹ́ẹ̀ rí. Kí ni mo sọ? Mo ní àwa ara wa ikọ́ la ẹ máa bára wa jà. Ẹ má sọ pé bí ṣe address ẹ, you can't go back there. Bẹ́ẹ̀ bá tẹ̀ jù mí lọ lọ́jọ́ orí àbí kíní kan kò ṣe nǹkan kan. Even mummy Moschino ni mò ń address pé ẹ jẹ́ àfi gbogbo kíní ìsílẹ̀. Even you going to that platform, I'm not saying ibi tó bá wù mí ṣáà lè mú yín, but the moment you mention, they try to clear yourself, lẹ́nu yẹn ti ní ló ti gbé ṣe pé, and you say no, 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 but èmi wá sọ pé like Venture said, Venture, God bless you, God bless, ẹ má bínú, on point, God bless your brain, wisdom, ọlọ́àdé máa fún yín sí. And this is it, ipe bàtà sọ pé ẹ̀yà yìí yòókù ẹ̀ ń lọ, ẹ̀ ń lọ, èmi ò ní kẹ́ ẹ kí mú mọ́yàn kan dání, but ìgbà àwọn tó ń bú bàbá, tó ń bú kọ́fì, tó ń bú gbogbo wa, gbogbo kìíní is uncalled for. Pé mo dẹ̀ mention ọ̀rọ̀ comment ẹni mi ò àsọ̀rọ̀ dáadáa kékeré tún fẹ́ kí ìyá Trust No One ṣe. Ó ti ó bá wí, even kí mọ́mi mọ̀ṣínà tó dé, ó ti bá Spicy Gist mi, and this is what I'm saying, kọ́ àwa là ń sọ̀rọ̀ jù lẹ́ẹ̀kan. Spicy G, you need to stop this. Kódà you need to stop it.
Mummy G, babe, fi Spicy Gist sílẹ̀. Sorry to interject. Lady Trust No One, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní moderator. If you talk shit, I'm going to block you. Ẹ fún mi ní moderator, you disrespect anybody, I'll block you. I don't care what, no, who's is kí ni impact, kí ni problem? I don't understand. Lady, ẹ wò, Trust No One, mommy, respectfully, ẹ fún mi ní mod, kí n block wọn. It's that simple. Ẹ wo lo like, what's going on? It's the same thing. I'm bored. The same thing over and over again.
Missy, Missy.
Missy, Missy.
Like,
Missy, this is Moschino.
Sọ̀rọ̀ ẹ̀ tún gbé mi. Okay,
Missy, this is
Spicy Gist. Spicy Gist. Spicy, are you not there?
Yeah, I'm here, I'm here. Ṣé ń gbọ́ mi nísìnyí?
Mo ń gbọ́ ẹ.
Okay. Èmi tiẹ̀ fẹ́ wá bí yín ní nǹkan. Ẹ sọ wípé èèyàn kan wá sọ̀rọ̀, one of the nǹkan tó bọ́dẹ̀ èmi gangan lèmi wá béèrè. Ẹ sọ pé one of the critical thinkers wípé wọ́n wá sọ nǹkan fún yín. Ṣé ẹ lè sọ ènìyàn because ẹnìkan nu wọn ti ń ṣépè ṣépè ṣépè. Èpè yẹn ò kàn sáà yín ni.
Ok, ẹnìkan wá ṣépè, ó ṣépè fún ẹ, ta ló ṣépè fún ẹ?
No, it's not, kò ṣépè fún èmi o. Ẹni yẹn ń ṣépè pé àdàbí tó bá jẹ́ pé òun wá sọ́dọ̀ Super Vibe, òun lọ sí DM Super Vibe láti wá. Ẹni yẹn York yẹn dẹ̀ wá sí platform yẹn last week. Ó sọ pé ó wá béèrè just one question. Ṣé question yẹn gangan, ṣé ó bá nǹkan tí à ń sọ? Ṣé ẹ get nǹkan tí mo pè?
Ok, ṣé York tó wá sí platform mi ló jẹ́ kó sọ bẹ́ẹ̀ àbí báwo?
No, ṣe bẹ́ẹ̀ yẹn lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé one of the critical thinkers ló máa wá ń fún wọn ní, ló máa ń fún yín ní information tó sọ pé kẹ́ wá bí.
I never said I never said one of the critical thinkers. Don't misquote my words.
Kí lẹ sọ? Ó yá, kí lẹ sọ?
The show is still out there. Hmm? What I said is that, and I quote, "Anything you do on J4M, right, is out there." Hmm? Tó bá ní group tẹ́ ń ṣe, people will definitely.
Mo ní recording ti bẹ̀ yẹn o, tí ibi tẹ́ ti sọ pé.
Can you play it for me? Oh yeah, play it for me. Let me hear.
I no, me, I don't have it right now, but I have it. Mo dẹ̀ mo send ẹ̀ sẹ́yìn ni mo ṣe ń béèrè. Ṣé I have mo ṣì wà nínú is 3 minutes mo fi record yín. Ẹ sọ wípé one of the critical criticals. Ẹ yẹ kí n bá yín wá bóyá màá wá send ẹ̀ sí yín láti play because I'm not with my second phone. Ẹ sọ wípé one of the critical thinkers wa ó ti wá bá yín ní DM tó wá sọ wípé kẹ́ bí bóyá Gùrẹ́sì ní question.
No, I never said that.
And I, till now, ṣé àwọn pé mo máa ń wá sí, mo máa ń sọ sórí comment section pé ta ni one of the ẹ sọ ẹni yẹn. I even mentioned to you last week pé okay, mo pé York ni informant. It's like, no, it's not only York. You not say it's only York. You now said the Ọláìdé gan, ẹ̀yin àti ẹ̀ ti máa ń sọ̀rọ̀ láti 2023.
Spicy G.
Àmọ́ lọ sa Àjíkẹ́ Adé ní gbogbo ẹ̀, má worry, máa bá yín wá tí that specific tẹ́ fi sọ pé Ọláìdé ní last Ṣé mọ̀ pé okay, ṣé o so ẹ ṣé o mi ò sọ ní comment ní last week pé York York ní informant yín.
Ó yá, Spicy, mu wa. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, Spicy, hold on. Ó yá, hold on, hold on. No, mute. Mute, no, mute, no, Spicy, mute, mute.
Okay.
Hmm? Hold on for 1 second, mute. Yeah, let me say something like this so that you will understand very, very well. I understand the angle you're coming from. I like you for one thing. The fact that sometimes, even that sometimes okay, gbọ́ràn, sure you understand, but sometimes you listen as well. Now let me say this real quick so that you will get me. Shori, whatever it is, the York and Bayo are having a loggerhead about, kò kan Super Vibes. Hmm? I understand the fact that you are on the side of Bayo. So get.
Pé ẹ answer, kì í ṣọ̀rọ̀ side láti wọn sọ, ẹ má take it. That's no, ṣé mo super vibe, you know you are denying, ṣé mo pé ẹ ti ń deny ọ̀rọ̀ tẹ́ ń sọ ń sìn.
No, I will answer your question. Just hold
Mo dẹ̀ understand bóyá York ti wá bá yín, bóyá York ti wá bá yín DM.
Just hold on.
I understand that part.
Calm down now,
But you said tí n bá play, ẹ má deny. Tí n bá ti play ní platform mi, ẹ má deny ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o.
Ó yá, wait now.
You said it.
Ṣé wàá dẹ̀ dá mi? Ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀?
Ó yá, ó yá.
Ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀? Now listen to me, yeah? Sori, the truth of the matter is this. Do people do talk to people? Yes. Ṣé o ti gbọ́ mi? Yeah. Do York do talk to me?
Somebody came to that means somebody came to your DM.
Calm down now. Spice ò lè jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ super vibe, ẹ ń yí mi kiri, mi ò like kéèyàn máa yí mi kiri, ẹ ń yí mi, ẹ ń yí mi kiri, mi ò like ẹ.
Báwo ni mo ṣe yí ẹ? Answer wo ló fẹ́ gbọ́ gangan? Ṣé pé York ló wá bá mi? Ṣé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn?
Ẹ ń deny ọ̀rọ̀ tí mo bí yín, ẹ ń deny ẹ. Ẹ ṣe deny.
Èwo nìyẹn? Èwo nìyẹn? Ṣé pé kan Critical thinkers?
Ẹ ti deny ọ̀rọ̀ méjì. Ọ̀rọ̀ méjì lẹ ti deny. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ méjì lẹ ti deny tí mo wá bá yín sìn.
Ó yá, sọ̀rọ̀, ó yá, sọ̀rọ̀, ó yá, sọ̀rọ̀.
The first one tẹ deny, you said that èmi gbọ́, mo dẹ̀ tún record ọ̀rọ̀, mo record yín.
Sọ̀rọ̀.
Ẹ sọ fún mi wípé one of the critical thinkers, mo máa ń sọ gbogbo nǹkan, bóyá máa gbọ́ ọ̀rọ̀ yẹn again, ó máa ń sọ nǹkan fún yín ní DM or something láti bìyàn ní question. Second one tẹ tún deny nígbà tí mo wá bá yín ní comment section tí mo ń sọ fún yín last time tẹ open wípé York ní informant yín. You now told me that it's not York. You replied me with that comment ní last week pé York is not only, is not your informant.
Okay, yes, I remember, I remember.
You and Ọláìdé gan, ẹ ti ń sọ̀rọ̀ láti 2023, ẹ ti wà nínú group or something, ẹ ṣáà ń sọ̀rọ̀ group or what.
Okay, ó yá, hold on. Jẹ́ kí n wá clarify bẹ̀yẹn fún ẹ kó lè yé ẹ.
Yọra yín group. Ó yá.
Maybe you didn't get it right. Let me start from that Olaide. I said there was a particular time here. I finished a show. They added me to a group, which Olaide was there. Hmm? York himself was there, and there are some other people in the group. So you understand? And I said I removed myself from that group. That was what I said on this platform. If you want to play it anywhere, you will see it's the same. Now, back to the critical
You said that part. You said that part.
I said that part. Thank God. Okay, that was clear. Now about the critical thinker here, I listened to one audio. Hmm? York himself said something. Wípé nígbà tí when he told me to ask Guresi some question. Are you getting my point? Now, I think maybe him himself was the one who went ahead to tell the critical thinker himself that he told, because I heard it from Bayo Billion on a live, that he told Super Vibes that he should please ask Guresi this is so and so question. Did you get me now? Spicy.
Ẹ ti yín o.
Okay. There was a show.
Because ọ̀dọ̀ yín lèmi ti gbọ́, ọ̀dọ̀ yín lèmi ò gbọ́ lọ́dọ̀ York, and I send ọ̀rọ̀ tẹ́ sọ yìí, èmi wá specifically send ẹ̀ sẹ́yìn ọkàn wípé ẹ̀yin gangan lẹ sọ wípé ẹ̀ náà York, ìkan náà àwọn critical thinker ti wá bá yín ní DM ní time ọ̀rọ̀ sodamite yẹn ni o. Time sodamite ni mò ń sọ yìí o. Ìgbà tí sodamite kọ́kọ́ wá justice ni mò ń sọ yìí o.
Did I mention anybody's name? Hold on, hold on, Spicy. Did I mention anybody's name?
You did not mention name. I did not say you mentioned name.
Okay, good. But now, let me now buttress your point, what you just said. I overheard it somewhere. I didn't mention anybody's name. I just said one of the critical thinker, not just only one of the critical thinker. Are you on call? So I could wait. Mo fẹ́ kó gbọ́ dáadáa. Hmm? Are you on call? Okay, let me wait for you so that you can listen very, very well.
Somebody said York did not deny that part. Well, anyway, let me say this, right? You see one thing about, okay, good, you are back.
Ẹ ti ń gbọ́ mi sí yá, mo ti dé padà. Ṣe é rántí wípé nígbà tí York àti Bayo wà lọ́dọ̀ Comfy, bóyá 2 weeks ago, tíjà ẹ ṣáà mọ tẹ máa record phone play rela rela.
I think that is where I heard the conversation. Yes. I think that was
No, no, that was even way before that was, but ṣe é rántí pé even York gan sọ̀rọ̀ yẹn, ó sọ wípé òun lòun sọ fún yín, but èmi ti gbọ́ ọ̀rọ̀ yìí before, èmi ti gbọ́ ọ̀rọ̀ yìí beginning of
Spicy, Nisuru, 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 my dear, Nisuru. Let me now say something here. You see, when I said that, I did not even mention anybody's name. It was on that show that York himself now mentioned that he was the one.
Exactly, you did not mention anybody's name.
But I did not mention anybody's name. That maybe it was York or it was Ebayo, it was anybody. I did not mention name. If you are going to be sincere, right? Because
I say ìgbà tí mo wá ní beginning, ìgbà tí mo gun òkè, mo sọ fún yín pé ẹ ṣe pé one of the critical thinkers, mi ò sọ pé ẹ mention name o. You didn't even mention name even throughout last week.
Thank you.
Ẹ ṣì ẹ sọ ṣé mo Ah, I know.
Yes, thank you. Now, when I said that, what I was trying to do in there was that, okay, so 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 and so person talked to me, but I did not mention the person's name. And I said, "Believe you me, níwájú Ọlọ́run àti èèyàn." Ṣé you understand? But I did not say this person ló sọ báyìí. But did you know what I now see in that? Hold on, hold on, Spicy. I now see that dated back, ọ̀rọ̀ wọn yẹn ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. I now realize nínú audio tó ń sọ yìí, I play it the last time I was out. I now realize pé wọ́n ti ní nǹkan kan when what is it called? Kí lorúkọ? I think it was Olaide on that live tó fi sọ̀rọ̀ pé ẹnìkan wá sọ̀rọ̀ pé Olaide wanted to investigate York. Okay, Bayo say Olaide wanted to investigate York, pé òun náà wá fẹ́ investigate Olaide in that thing. So that was long time ago. Now, the issue we are talking about was when Goresi was on my platform. Kì í ṣe last one yìí o.
No, mo mọ gbà tí Gùrẹ́sì wá, mo mọ time tẹ̀ ẹ̀ sọ yìí náà.
Mo mọ time yẹn, àbí?
Yeah.
God bless you. And you see that time, I think it should be ìgbà tá à ń ṣe remembrance Mohbad. Yes, I think second year remembrance of Mohbad on this platform or so. That should be the time, around that time. So when York sent me that message, since the York it is often right, since York has already told you guys, okay, now let me tell you, this is what happened. Somebody was questioning Guresi on this platform, and that was Mr. Omotosho. Yes, that was Mr. Omotosho. Let me now be clear to you people very well. That was Mr. Omotosho. I didn't want to mention anybody's name before, just to protect them or something like that. But since York have already said it himself, so let me quickly explain to you. Now, this is to satisfy some people's curiosity. Somebody was questioning Guresi on this platform. And I think the way Guresi was feeling, Guresi also said the same thing nínú live tẹ́ ṣe yẹn. Oh, I want you to be listening to me. Ta ló ń pè ẹ́ náà? Àbí wọ́n ló ń pè yàn? I want you to be listening to me. Kó lè gbọ́ mi dáadáa. Who is calling you? You won't be able to feel our.
Mo
Ní kàn fi ẹ́ lẹ̀ kàn máa tí pè ẹ́ for now.
Yeah, no, yeah.
Now, this is what happened here. That Mr. Motosho was questioning Guresi, and I think Guresi was feeling like, ah, ah, question tẹ́ni yìí ń béèrè yìí, àbí question tẹ́mi béèrè.
Specific gan.
Yes, máa gbọ́. Question tẹ́mi béèrè, kò yẹ kémi lè mọ things about those questions. Ṣé you understand? And I see that you play the show on your platform as well. Mo rí lórí Afrigo Gossip or something. So, pé kò yẹ kí ẹni yìí lè mọ̀ nípa situation yìí. And the reason is that I've not even hosting justice for a while. Then, I think that was the day I came back during just to celebrate Mohbad or so. So it was that celebration that led us to talk about justice for Mohbad. That led that man asking some question and that led to that messages like, "Okay, please, can you ask this man ẹni tí ò jẹ́ nǹkan báyìí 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 báyìí?" And I asked Guresi. So I think Guresi was angry or furious. I forgot what happened. I will still see if I could get the show that same day. So the person was asking Guresi question, and the question York sent to me to ask Guresi, which if I could remember, he threw up some names. He threw up some names. Yes, he threw up some names.
That I should ask Guresi about what is this woman? Oh, I think it was talking about Ifamuyiwa. York was talking about this Yeye Kini kan, not Bobagunwa.
Who are you?
No, not Yeye Bobagunwa, the other one. And
Àmì.
One Yeye like that. Ah, oh, kí lorúkọ ẹni yìí o? I will remember if I see check my chat. I will remember. You understand? So he said I should ask Guresi. No, not Bosunbola. One woman like that. The woman is underground. She's not always out there. Ah, what's this woman name? Oh, one Yeye something like that. She still mentioned the name on this last show. Not Angela Woods. This last show, tán sì ṣe yìí. Oh God. Lọ́dọ̀
So I continue. Mo ti maintain sọ already. Mi ní mention mo ti mọ̀.
So, and a couple of other names. And I asked Guresi some question, that same question that day. So I think the way Guresi was, because Guresi was opening camera and closing camera, I think it was coming from somewhere already that day. So the way he was feeling actually, maybe he was feeling like, ah, this person is not supposed to be asking this question. The fact that I've been away for a while. I'm not hosting justice, I'm just doing my show. So we were just doing a welcome back, what's it called? This second anniversary of Mohbad, and that was around September. And that was what led to all these shows that we were just doing that time, which was Way Forward, that I started Way Forward back then. So I asked Guresi those questions. Guresi didn't feel, he was feeling some type of way. So me, I understand. And one good thing with me is that I don't have problem with anybody. Both Guresi, o, both Bayo, both York, or any one of them. I don't have problem with anybody. So I don't see it as anything. The way they were taking the whole matter now, I don't see it as anything. Like, please, can you help me ask Guresi this and this and this and this? Why is this thing like this? Why is this thing not done? People who don't want this thing to be done. You understand?
Is it about? I think it's about the signing or no signing. I think that's what you're talking about.
You know, the signing of the thing has been in motion with them. I hope you understand back then. Now, let me tell you something that I want you to understand, Spicy. You see, whatever internally is happening with them, it's none of my business.
But ṣé mo pé super vibe, ṣé mo pé wọ́n ti ń deny like ṣe gbọ́ recording ten play nígbà tí York wá. That was why I was challenging him the comment. He's saying that
So what happened? What exactly happened?
He's denying that York is denying that he never messaged you.
Let me understand. Kí ló happen gangan?
Ó dẹ̀ ti sọ lọ́dọ̀ kan fíbi 2 weeks ago.
No. You are ìwọ ló get ẹ̀ dáadáa, àbúrò. Ní sùúrù.
Okay, ó yá, bóyá ó yá.
Ìwọ, nǹkan tí York sọ nínú nǹkan tí mo play ni wípé gbogbo nǹkan tó ń send sí Super Vibes, kò sí nǹkan tó burú ń bẹ̀.
Ó yá, ẹ ṣàlàyé fún mi.
I listen. Nǹkan tí York sọ nìyẹn. He never deny. Ó ṣe máa deny pé à ń sọ̀rọ̀? Na my party now.
But ṣé mọ̀ pé okay, ṣé mọ̀ pé ìgbà tó wá sí platform yìí ní 3 days ago tí gbogbo buha, ṣé mọ̀ pé ó sọ, ṣé mọ̀ pé ó wá bí yín ní one question ipe ṣóhun sọ̀rọ̀ kan fi fún yín nígbà wo ni ṣé yẹn bára mu sí nǹkan tá à accuse ẹ̀ sí?
York is a very good guy. No. Sórí kan tó ṣe, hold on, Spicy.
Yeah, oh, he said it now. He said that he didn't come and ask you that specific question you asked.
Ó yá, ní sùúrù.
He said that.
Ó yá.
Yeah.
Spicy, farabalẹ̀. Spicy, calm down, calm down, ṣáà farabalẹ̀. Sórí reason tí York fi ṣe wá béèrè question lọ́wọ́ mi bí báyìí, it's because ó ní àwọn kan tí ń pe Comfy sọ̀rọ̀ yẹn yìí, according to broadcast tèmi ń play ni mò ń sọ fún ẹ o.
No. Ó wá bá yín bíi 4, 5 days ago, ó yàtọ̀ sí broadcast àná o.
Mo mọ̀ ọ̀nà ìdí tó ṣe wá bá mi nìyẹn. Ó láwọn kan ń pe Comfy wípé òun lòun lọ ń sọ ọ̀rọ̀ òun fún èmi. So what is there that they want to talk about Comfy to me? What exactly? So understand? So ó wá ní rárá pé òun ò sọ anything tó jọ mọ́. Yeah, as guys to guys, we be talking for long, so we might just discuss men issue tí ò relate mọ́ anybody. So you understand? So kò ever níwájú Ọlọ́run àti èèyàn sọ ọ̀rọ̀ kan fífún mi rí. Kò ever. So ti understand bẹ́ẹ̀, Spicy? Kò ever, and that is a fact.
Tí why tí ò kì í like, why tí ò kì í kò ń like, kò confront yín lórí, kò ó yẹ kó wá bí yín nípa ọ̀rọ̀ pé à òun lòún rojọ́ DM or no DM, because he's denying it o.
He never denied anything. Ó sọ náà, ó lóun lòun send the message Super Vibes pé kí Super Vibes béèrè nǹkan báyìí báyìí lọ́wọ́ ẹni báyìí báyìí. Kò deny anything.
Why will he deny?
So báyìí sí ẹ ti Ẹ nísìn, so nísìn àti conclude pé òun ló wá bá yín DM, àbí?
Kò deny. Na wá for you, Spicy. Spicy, kí ló fẹ́ mú jáde gbogbo kìíní?
Ó yá, mo ti lọ, mo ti lọ. Ó yá, mo ti ṣe tán.
Kí ló fẹ́ mú jáde?
Ẹ dàbọ̀, ó dàbọ̀, ẹ ṣé gan, ẹ continue.
Ìjà àtìjà ló ṣáà máa ń ṣe ẹ́. Má lọ máa bẹ́ anybody jà. You people should stop fighting yourself. So ti yí ẹ leave fight. I don't know what is there. Ẹ fìjà lẹ̀. Ẹ Báyọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ nísìn àti Yọ́ọ̀kì ń once upon a time, wọ́n jọ ń ṣe critical thinkers wọn ni. Ṣé you understand? Wọ́n jọ ń ṣe nǹkan wọn ni now. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin wọn, which èmi ò lè dá sí anybody nínú wọn. Ẹ̀hẹ́. Even though, even though, even though, even though, even though, do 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 do, I no fit dey talk about their matter. They are two grown up men. Shey you get me, Spicy? They are two grown up men. So mi ò lè máa enter àárín wọn pé nǹkan báyìí báyìí. So they will sort themselves out. Tó bá dẹ̀ wù àwọn méjèèjì, one day then we host themselves and they will come out and come and talk whatever it is in their midst. Nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n máa wá sọ́ǹtà now. Ẹni tó da critical thinker rú, wọ́n wá sọ́ǹtà. Gbàm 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 pípípípí gbàm, àbí bẹ́ẹ̀ kọ́? So they will come out and say it. They are both adults. So kò sí ètò kan super vibes níbẹ̀. Àní kẹ́ yé mọ́rọ̀ super vibes lẹ́nu, ẹ fi super vibes sílẹ̀. Kó sì tó kèmí ń bẹ̀. So whatever happened between them, let them sort themselves out. Wọ́n máa sort ara wọn out now. Ah, they are grown ups now. Ah, they are grown ups. They go sort themselves out. So kò lè tó gbogbo ìta àwọn ń fà pé kinní kan kinní kan yìí. Ẹ pé Yọ̀kì wá bá mi ó sọ, kí ni Yọ̀kì fẹ́ máa bá mi sọ pẹ̀lú ọ̀rọ̀ kan fi? Kí ló wà lọ́rọ̀ kan fi tí Yọ̀kì fẹ́ máa bá mi sọ? Kò bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ kan fi o. Ó kàn lè discuss other issues. Gbà mí gan-an, no nothing wey dey relate to justice for Mohbad. Na good guy now. Ah, so you see, one thing with me is that if you dey talk to me, if you be person wey we dey relate, ìyẹn ò mean wípé, in fact, no be DM, na WhatsApp. Ẹ ṣé o ti fẹ́ gbọ́? No be DM, na WhatsApp.
Super vibe.
Ẹ
Ẹ káàárọ̀.
Ìyá àbáṣe òsì ohun yìí lọlẹ̀ náà.
Mo ṣẹ̀ṣẹ̀ jí ni, ó ṣàṣọ fún mi pé nìkan ń kígbe, ó ń kígbe mi. Kẹ́ni yẹn wálé o, èmi gbé nǹkan dání o. Ẹ̀hẹ́n.
Ṣé ń ṣe pé wọ́n ń ti nǹkan bọ̀ yín lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀? Kí ló dé?
Téèyàn bá fẹ́ jà, kò kí ń ṣe pé yóò mọ̀rọ̀ sọ o. Ẹ̀hẹ́n. Mo gbé nǹkan dání o. Ẹni yẹn jẹ́ kórí ẹ̀ wálé o. Ẹ máa play nǹkan tẹ́ ń play lọ.
Okay, alright, Yaba. Oh, smart. Smart, me sef, I don tire. Smart say, you know they get headache, stay away. I don't, I see, it don tire me sef, oh, smart. I dey listen to one thing now. Every one of them now, super vibes this, super vibes that. Wọ́n ti wá sọ́dọ̀ oníjẹ́lé sí mi. Imagine, Smart Leo, thank God you are here too. Let me say something real quick here. There was a particular time that we were having a show here. Hmm? Shebi you dey here. Abeg, na me come drag people first. I dey drag person for here. I no dey drag anybody now. But na Comfy and Aboku sọ̀rọ̀. Kọ́ jẹ́ kí ló ń porúkọ yẹn tiẹ̀. Remembrance. Na that one, na dem carry my picture go dey drag me.
Super vibe. Adé ẹ máa play kíní ìlú Àríkẹ́, Àríkẹ́, wá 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 bá wa mú supervise.
I never drag.
Àní ẹ máa play kíní ìlú, ẹ dákẹ́sẹ̀.
Kí lẹ tún ní kó máa play lọ yìí?
Ẹ máa play show ten play lọ.
All right, let me on the this thing back.
Ẹ mọ̀ pé nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn. Ah, àní ẹ má sọ̀rọ̀ mọ́.
Welcome to WUF Music World.
Bluetooth mode.
Ẹ ní fẹjọ́ pa mí.
Báyìí bí tẹ wà yẹn máa rí.
Ẹ ní fẹjọ́ pa mí.
Báyìí bí tẹ wà yẹn. Mo máa Sísá Àríkẹ́, a máa ná supervise láàárọ̀ yìí.
Ọlọ́run. Ẹ ní fẹjọ́ pa mí.
Missy Wade, Missy Wade, Missy Wade, I'm sorry.
Sọ̀rọ̀ tí mò ń sọ yẹ yín tẹ́lẹ̀ tí mò ń
Ó yé mi, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yé mi.
History and point ẹ kó sọ̀rọ̀ bọ̀, ẹ jẹ́ ká wò, ẹ má jẹ́ ká tún máa.
But let me be honest with every one of you here. Nothing is hidden on J4M. Kò sí nǹkan tí anybody ń ṣe that is hidden. If it has to do with J4, your personal life may be hidden, no. But J4M, pé ẹ̀ ń ṣe nǹkan, ẹ̀ ń ṣe meeting, nothing is hidden. So let's forget all of these things. Nǹkan táwa ṣe ní ìbàyẹ̀kọ́ nìyẹn. Wetin pa Mohbad? Na wetin bring us come here.
Fọ̀rọ̀ sẹ́yìn pé wọ́n sọ ṣé bí náà là ń bá rí bíbà má bínú on point.
Can I talk?
Ẹni sùúrù, Mummy G babe, Mummy G babe, one minute ma. Ṣé ti rí Ẹ jọ̀ọ́, anybody, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Everybody, mo bẹ̀. Ṣé máa pé mo sọ mummy jí bèbè Ọlọ́run, God bless you for that, because mo rí àwa tájọ́ ṣe justice, tájọ́ wà láàrin ara wa bí ara wa. Kí ni reason tí mi fi sọ fún Spicy Gist, tí mo fi mute, tí mo fi sọ fún Spicy Gist pé ipe kọ́ má kọ comment bẹ́ẹ̀ yẹn mọ́, because we are one.
Make dem comot my name for anything wey dem dey do. Shey you understand? Because I have nothing to do with whatever they are doing, so they should stop mentioning my name. Eh? They've tried hard so much to put Super Vibes in the middle. Kí ló kàn tèmi? Adult méjì ń jà, ẹ máa involve Super Vibes. Comfy drag Super Vibes, ẹ fi Comfy lẹ̀. Super Vibes drag Comfy, una involve Super Vibes, say Super Vibes dey drag Baba Mohbad and Comfy together. When did I do that? Na Comfy wey drag me, na here I drag. So stop involving my name in all of these shenanigans. Simple.
Tó máa instigate nǹkan, because Spicy Gist èèyàn wa ni, àjọ wa ní justice for Mohbad. Honourable York, ìkọ̀kọ̀ náà jọ ní gbogbo wa. Why tí wọ́n máa kọ bad comment? Kò dáná, ó sì lẹ́ fi sọ lẹ́nu, because mo rí comment àwọn èèyàn, nǹkan tó ń sọ nípa mi, mo dẹ̀ ti sọ pé mi ì like ẹ̀. I'm not enemy of anybody. Gbogbo yìí lè yan tèmi. Ṣé bá jọ àjọ jà fún bàbá Mohbad ni? Why ta fẹ́ sọ̀rọ̀ wa dọ̀tá nǹkan tó yẹ ká jà sí? Ẹ má jẹ́ máa ṣe báyìí náà. Ṣé mo ṣe mọ́ mi ìmọ̀ṣí náà ní òṣè yan wa ni, àbí Sanalaide ní òṣè yan wa ni, àbọ̀nà York ní òṣè yan wa ni? Kílẹ̀ tẹ́jọ́ ọjọ́ ẹ jẹ́ ká máa ṣe báyìí? Kò dà náà. Ọjọ́ wo la fẹ́ sinmi ogun?
Màámi,
Ọjọ́ wo la fẹ́ sinmi ogun?
Ẹ má ti
Èmi ò like ẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. There's something I want to tell you. There's something I want to tell you. Mommy, trust no one. The reason why tí mo ṣe wá sí orí platform yìí, oyè yín fúnra yín mọ̀ ó ti yín, the same reason tí mo ṣe ń lọ sórí Abibilion náà nìyẹn. I know my people, even Bible gan acknowledge ẹ̀ ipe mo mọ àwọn èèyàn mi, àwọn èèyàn mi mọ̀ mí. Ṣẹ́ni bí tẹ́ ti máa ń ṣe mistake ni pé ẹ fi pé èèyàn yìí èèyàn yín ni, èèyàn yìí èèyàn yín ni. Like I said earlier, nígbà tí mo open life mi, people thought
Abeg, wetin dey really dey happen? You say you dey with Goresi, you still dey with Chairman. Why dem no go mention your name? You dey with wetin you call am fair? You dey with York, you still dey with Aristocrat. Shey York and Aristocrat no be friend again? You people sef, una no go keep person.
I just came, mo wá sọ, mo kàn wá speak rubbish tí mo sọ lọ́jọ́ yẹn. Do you understand? There is every limit to anything. Ó ti, there is limit to every nonsense táwọn èèyàn bá ń ṣe. Ṣẹ́rí bí mo wà yìí, mi kì í tọ́jà bọ́ gbàgbé tó bá gbómi ìjà kan náà, máa bá ẹ kó náà mọ́. Ẹ ti understand? Ṣẹ́rí, you don't see everybody as your people. Yes, we are all human beings. Ẹ lè rí mi kẹfì pé mi ò kì í ṣe èèyàn yín. Ó ti tí n bá jẹ́ èèyàn yín, no matter what tí mo ṣe lè máa misbehave tó, you will still talk to me, and that doesn't mean I will be your enemy. Kò ń ṣe pé ẹ máa jẹ́ ọ̀tá mi, èmi náà máa jọ́ta yín ò ní, because nítorí pé ok, nǹkan kan ń ṣẹlẹ̀ lórí platform yìí, wọ́n ń jà ń bẹ̀, èèyàn mi ni wọ́n bọ̀ mí ní débẹ̀ mọ́. No, they don't do things like that. They don't do things like that. Like I said, ńgbà tọ́rọ̀ èmi àti Rich Grace ṣì ṣẹlẹ̀, mo ti ń lọ ń lọ mi. Ẹ jẹ́ mo ti ń lọ ń lọ mi. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ má tún lọ.
Mo ti ń lọ, ẹ ní sùúrù. This is a platform.
Titus sọ nǹkan kan sí, mo ti ní kó má dárúkọ mi. Ó ní kẹ́ padà sí nǹkan tá à ń sọ tẹ́lẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, this is a platform.
Ẹ síta mi, no.
Hello, this is a platform.
Mommy Mochino is going to
Ẹni Ẹni sùúrù. This is a platform. I have my reasons for saying what I'm saying. Give me the chance to say my mind, please.
I'm not saying you shouldn't say your mind, but ẹ má tún lọ sí
So don't tell me what to say. I know exactly what I'm saying.
I'm not telling you tí bá tẹ gbẹ ṣùgbọ́n ọkọ yìí náà sọ fún wa ń sìn. Ẹni ká lọ sí ẹ má bínú.
Mummy Jíde, ẹni sùúrù, ẹni sùúrù, ìṣe ni kẹ dúró kẹ gbọ́ nǹkan tí mo.
Ẹni ká lọ sí tẹ́ ẹ bá jọ rẹ̀ wá.
There is a reason. There is a reason for there is a reason for me saying that. Ẹ máa yẹ kí n kú kẹ́ tó pa mí, kẹ́ tó sin mí, ẹ máa yẹ kí n kú.
Ẹ lè kú púpọ̀.
So èèyàn máa kú kán tó sin ni. Ìgbà tí issue Rich Grace ṣẹlẹ̀, I have been on my own, mo ti ń lọ. Ìgbà tí sọ́ọ̀bù pọ̀ làwọn ọ̀rọ̀ kan jáde. What I'm trying to say in essence is, tá bá ti jọ ṣọ̀rẹ́ rí, I always respect that. I won't come out and say things tá a ti jọ sọ tí kò bá tí ẹ̀ṣẹ̀ ò kì í máa ń dédé ṣẹ́. That's what I'm saying. Àtijọ́ ṣerí, àtijọ́ jẹ, àtijọ́ mu, àtijọ́ jókòó, àtijọ́, do you understand? Àtijọ́ roll, àtijọ́ roll. Even if nǹkan tí máa ń ṣe lọ́wọ́ yìí tí ò bá pì ẹ́, then wàá máa lọ, má throw sub. That's what I'm saying. Don't throw sub, don't throw sub, because ìjọ tí mo ṣí platform yẹn, Abe Billion, Bayo Billion came and he was like, mo ń dárúkọ òun because mo wò ó pé àwọn Abe, Bayo Billion, York Ọláìdé àti Olúwatósìn, they are friends, and I started hearing sobs. Èmi kò sọ̀rọ̀ generally ni that no, I don't expect the Bayo Billion no ń throw sobs York. I never said York is a good person. Ni mo kàn máa ń fi pé tá bá ti bá ti mú provocation wá tó mú èpè dání tó ń ṣe, just let it go. Anybody tó máa ní Moschino sọ̀rọ̀, ẹ jẹ́ kán gbé voice note ẹ̀ jáde or kán gbé chat ẹ̀ jáde. And the same thing applies to York too. Gbogbo àwọn tó ń peddle gbogbo nonsense yìí, they have an agenda they are trying to push, and wọn ò dẹ̀ lè dá ṣe. Wọ́n ti sọ́nsìn yìí ibi sọ́nsìn yìí ibi everybody ti dúró sìn, ó ti kú bàbá Mohbad àti ẹlẹ́dàá ẹ̀ nísìn.
Mummy Mẹ́sílò ṣe fi bẹ́ẹ̀ pé Ọlọ́run téèyàn bá kúrò lọ́dọ̀ èèyàn, ṣé Ọlọ́run ò fi ẹ̀ kò ní gbé olùrànlọ́wọ́ dìde?
Mummy Jíbèrè.
Tẹ́yìn òbí.
Nǹkan tí mò ń sọ, ẹ mo understand ẹ. If everybody, àwọn èèyàn, táwọn èèyàn bá decide láti contribute pé okay, ẹ gbowó ìkẹ́ lọ fi ṣe, it's just because we want our society to be better.
Okay, better. Well,
Spicy Gist, ta ló ń sọ pé the person, she must die? No, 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 má ṣe bẹ́ẹ̀ náà. Ìjà kílẹ̀ ń bára yín jà tẹ́ máa rúkúrú ra yín? Ẹ má jẹ́ òde gbogbo level wọ̀nyẹn o. Ẹ fi ọ̀rọ̀, kò sí nǹkan tẹ́ ẹ bá máa kò sí nǹkan tẹ́ ẹ bá máa wọ̀nyẹn, kò dẹ̀ ní dé level yẹn. Ṣé you understand? Please, ẹ má jẹ́ o máa, that is not good at all.
We want our society to be better. It's not as if wípé nǹkan tá à ń rí nínú bí la ṣe ṣe.
Mummy Sister Moshino, ẹ má bínú, Kókó àtọmọdé yín lẹ́nu, ẹ má bínú. Èèyàn
Ta ló ní cancer? Who is the person with cancer?
Kan béèrè pé ìgbà wo ni gbogbo kíní ìfẹ́ sí mi, òun mo fi ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ mọ̀ pé dákẹ́, ẹ dẹ̀ ń gbọ́ mi lọ. Tí n bá ní mi ò wá sí, tí n bá tẹ bá nà mi, tí n bá wá sí platform yín mọ́ ọ̀, tí n bá wá ìyẹn ò mí pé mo ní nǹkan kan against yín. Ah, ẹni tó ẹ̀yin tẹ̀yìn ta sílẹ̀ ń ta sí, ẹ mọ̀ pé bàtẹ́ dárúkọ sí, èmi ò mọ̀ pé fẹ́ ṣe àlàyé kankan, which is okay. Èmi ò mọ̀, but àwọn ò tiẹ̀ fẹ́ kí nǹkan a ní láàárín wa, a ò fẹ́ kó Ọlọ́run ló ní gbogbo justice yìí, òun ló wà ní ó ń control ẹ̀. Gbogbo wa láti jáde, láti dìde. Nǹkan kéékèèké tó wá mú gbogbo wa Ẹ ṣe jẹ́ apá tìṣẹ́gbẹ̀ kan tí mò ń try láti sọ.
Mummy Jíbè, kò sí bó ṣe máa pàtì sẹ́gbẹ̀ẹ́ kan. That's what I'm telling you.
Ẹ bọ̀ ní lórí just ká òkè ká bá ṣe tán lórí.
The thing is, a máa follow bandwagon yẹn bẹ́ẹ̀ ni. The only thing is, má throw sub séèyàn, kéèyàn náà má throw sub sí ẹ. Ẹ ṣẹ́rí gbogbo Ẹni sùúrù.
Ẹ yẹn wà Sọ yẹn ti pẹ́ ẹ tó bá wà fún ẹ wá fún.
Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣẹ́rí ẹ àwọn làtí, àwọn igbá, àwọn àwo, ẹ ti understand? We are all seeking for justice. Ó kàn yẹ pé justice tó ní kálukú ń wá yàtọ̀ ni.
Àwọn yẹn ṣépè fún bàbá àtàwọn ọmọ ọmọ wọn.
Ẹni sùúrù sí gbogbo àwọn ìyẹn, ṣáwọn tó ń gbàdúrà fúnra wọn kò ṣe ló máa ṣépè fún yín, tẹ́rù máa bà yín.
Ẹ ọ̀wá jọ́sìn là ń sọ, wọ́n ti dáhùn òṣè mọ́, kò sí justice tí wọ́n fẹ́ nára.
So ṣẹ́rí, wọ́n ṣépè gbogbo eléyìí tí York ń sọ yẹn, ẹlẹ́ran ara ni York, he can say it, but if York did not say anything, no, ẹnu ẹ ò lè gbófo. One thing about this life is everybody ló ní ìṣẹ̀dá, ló ní áńgẹ́lì tó ń bá role. Bí mo ṣe wà yìí, even in my private life, when I'm dealing with you, I will deal with you. Nǹkan tí mi ò bá ní gbà, máa sọ fún ẹ ó wà pé mi ò ní gbà. I understand, but that doesn't mean I hate you. Then
So she cannot call me for something that kí Mummy Coffee tó lè pè mí.
Let me see. I think that's
York did not say anything, no. Ẹnu ẹ ò lè gbófo. One thing about this life is everybody ló ní ìṣẹ̀dá, ló ní áńgẹ́lì tó ń bá role. Bí mo ṣe wà yìí, even in my private life, when I'm dealing with you, I will deal with you. Nǹkan tí mi ò bá ní gbà, máa sọ fún ẹ ó wà pé mi ò ní gbà. I understand, but that doesn't mean I hate you. Then àwọn nǹkan tí máa ń ṣe each and every time tí máa ṣe tán, tí mo fẹ́ kúrò, tí mi ì ní bá ẹ ṣe mọ́, everybody máa lọ. I want to live on a platter of gold tó yẹ pé we can easily talk, but relationship yẹn lè má sí ń bẹ̀ mọ́, because everything tí wọ́n attack mi lé lórí yìí come as a result of nǹkan tí mo sọ.
Mr.
And there is one thing about me.
Ẹ wọ fẹ́ pa mí lẹ́rìn-ín sìn, ẹ pa mí
Mi ní parọ́.
Ẹ ní kí lẹ́rìn ẹ ní sùúrù ní àmọ́ ìfún púpọ̀ ní wa àti ìrira wa rí àròjù ara wa.
Tí máa sọ fún
It doesn't mean ká fi wà relationship, ká fi ní relationship pẹ̀lú ara wa sí, it's because of getting justice for Mohbad and for humanity. Kọ́lọ̀ fi orílẹ̀-èdè yẹn lọ́wọ́. Ìyẹn omi pé téèyàn bá bá mi ṣe mọ́ǹsì, ó jẹ́ big deal ní orí ìjà yìí. This is the point.
Mummy Jíbè, Mummy Jíbè.
Tabaníkà tún fa lọ, ẹ jẹ́ ká padà sí nǹkan tí màmá wa ń sọ, ẹ má bínú.
Mummy Jíbè, ẹni sọ, ṣẹ́rí bí mo ṣe wà yìí, ṣẹ́rí bí mo ṣe wà, nǹkan kan wà táwọn èèyàn tí ó dà yín pé ẹ̀ hàn tank. Gbogbo àwa kárí wà lórí platform yìí, kò sẹ́ni tó ríra wọn rí yàtọ̀ sí èmi àtẹni tẹ́ àjọ ríra ní Canada ń bíbá. Every other person náà àti ríra rí. Ṣẹ́rí every circumstances tó bá ń ṣẹlẹ̀ láyé yìí, tó bá wà involve, it's either break you or elevate you. Do you understand? Ṣẹ́rí àwọn èèyàn kan wà tó yẹ pé wọn ò ní ríra wọn for the rest of their lives, wọ́n dẹ̀ máa ṣe wonders fúnra wọn. Àwọn kan wà tó yẹ pé tí n bá wọ US lénìí, kí n má ní ibi tí kí n má múra ibi tí màá dé sí, tó máa gbọ́ pé mosquito, wọ́n máa ní kó máa bọ̀. Àwọn kan wà, ẹni sùúrù, àwọn kan wà tó yẹ pé, ẹni sùúrù, see, it is relationship, it is relationship. Àwọn kan wà tó yẹ pé tí má dé UK lẹ́nu àgbọ̀ olórí burúkú ni ọmọ àpọ̀lọpàá fún mi kó mú kọ́ mú mi gan ni. Do you understand? It is relationship in every area tó bá ti bára ẹ, try and build a relationship.
Ẹ ti go far. Nítorí bá gbà náà ni.
This J4M, This J4M, ẹni sọ̀rọ̀ J4M yìí, ayé ni on its own.
Of course.
And it connects you.
Ìmọ́lẹ̀ àtòkùnkùn.
Ẹja àti ẹ̀fìmọ́lẹ̀ lẹ̀, ẹja àfìmọ́lẹ̀ lẹ̀.
Àwọn òfìmọ́lẹ̀ lẹ̀ ò jẹ́ ìfẹ́
Mr. Mostino.
It's either break you or connect you. It's as good as that.
Ẹ tọ́nà bá dúró tì.
Okay, good.
Ẹ jẹ́ kí ọ̀pọ̀ ìtàn sọ̀rọ̀ mọ̀ sínú God bless.
You said, before I go to the reason why I came up, you just said like 3 minutes ago That the reason why you're being attacked, you said the reason why you're being attacked is because of what you said. I'm conversating with you, please. Okay. Yeah.
Yes, I'm done.
Good. Now, did you regret what you said, or you have a concrete evidence to back up what you said?
I never regret what I said a bit.
And you have a concrete evidence to back up what you said?
Aisha, as far as I am concerned, I am not going to drag anybody into my Ẹni sùúrù, ẹni sùúrù.
No. You don't drag the conversation, please.
Wait, wait. Let me just say this. I am not going to drag anybody to it because as at ìgbà yẹn, I have my reasons. Let me say what I'm saying. I have my reasons.
The conversation is therapeutic anyway.
Yes. So I am not going to drag anybody to what I'm saying. When I talk, I want to be held responsible for what I say.
Good.
Do you understand?
Good.
As at ìgbà tí mò ń ìgbà àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, èmi nìkan kọ́ ni mo wà ń bẹ̀. But as it is, one man mopo ni mí, I'm to my head. And
No, don't let us stress it, please. I'm not going there. Don't let us stress it. I just want to know if you have evidence to back up.
Mo kàn sọ fún yín no Nǹkan tẹ̀yìn Ẹni sùúrù, nǹkan tẹ̀yìn ń fẹ́ ni pé kí n gbé bóyá voice note jáde.
No problem. No. I don't.
Bóyá video.
No, I don't want you to do that. I'm not asking for that. I'm not requested for that.
Anywhere, anywhere in the world, nǹkan tí mo sọ still stand and I don't regret it and I am not lying on anybody.
No, please, Don't Don't think my heart, my mind for me, okay?
That's just what I want to say.
Now, let me go to where I'm going.
A second your point. Ṣé ní gbogbo area yẹn, jẹ́ ká filẹ̀ nǹkan tí mi ì fẹ́ dárúkọ òun náà, mo ti ní kó má dárúkọ mi torí à ń jà èmi àtẹnìyẹn, ó wọṣọ pupa ń bíbà. Ẹ jẹ́ ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ẹ padà síbẹ̀. Ṣé ní gbogbo gbọ́n kínní kò no, justice for Mohbad is not about any personality, it's all about God. Báyọ̀ ó máa no, èèyàn mi, àwa la gbàyè lọ́wọ́ ẹ̀, mi ní kó má sọ̀rọ̀ wọn lọ.
Now, Sister Mosquito, you see, the issue of
Wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ti pẹ́ ẹ̀, àwa la jọ sọ̀rọ̀.
Mosquito, èmi náà ń bá wí ẹni sùúrù.
what's it called, Super Vibe is just like it's a replica of the case of what's this guy's name? Bọ̀bọ̀ tó máa ń ya tattoo sójú yẹn. Beneficiary. When some of our people were frequent there, and some
Ibo náà tuntun rélé báyìí torí Ọlọ́run? Lẹ́yìn tó ti bẹ̀ wá bẹ̀ wá ká má tún sọ̀rọ̀ mọ́ ń sìn, ṣé tún ti rí wọn o? Ibo náà tún ti rélé báyìí o? Ẹ́ ó dáa o.
Just assume that because our people are frequent there.
On point. On point.
Yeah.
On point. Ṣe tí àwọn ọ̀rọ̀ kan wà tí mi ń fẹ́ sọ lórí platform mi àtọ̀ ṣó ti yẹ yín? Tí ó bá ti kọjá nǹkan tá à ń sọ yìí, ẹ má sọ̀rọ̀ lọ síbò mi because mi ì fẹ́ ká change topic mọ́ mi lọ́wọ́ o.
Mi change topic, ẹni sùúrù, ó níbi tí mò ń lọ.
Nǹkan tí mo wá sọ gangan, mi ò rí sọ látẹ̀kọ́.
Reason why I said it is strategic.
Sùúrù, ẹ máa sọ, ẹni sùúrù, ẹ̀yin náà, ẹ̀yin náà lẹ ẹ̀yin Ẹni sùúrù.
Hold on, hold on.
This is the first time I'm talking to him.
Do you understand?
That's what he wanted to say. So let him
Now, if if we go to beneficiary's place and some people complain about it and we were able to resolve it amicably and we moved on and that time gone past, why can't we move on on this case of Super Vibe?
Kí on point lè
Because if you say somebody is displaying any kind of information, that means any part of Baba's side, from the leader to the last person that has been to Super Vibes platform, is guilty of the same offense. And I'm very sure the opposing side, they are shrinking by the day. Those people that you see gathering at Lati and Super Vibe platform are spent forces. The only two platforms that they are using to have a semblance of breath against Baba Mohbad is Lati and Super Vibe. And They will be looking for every opportunity to continue To attack and bring down Baba Mohbad's side.
Ṣé ẹ allegation? You dey see allegation o.
So if Super Vibe has anything concrete to fight the camp of Baba Mohbad and break it, we won't be here today. We will be talking about the issue. Super Vibe will throw it up. That means Super Vibe has no genuine
Thank you so much.
concrete evidence against anybody on Baba's side.
So much.
Ẹ jọ, where did we even reach say they get evidence, they no get evidence? Who was ibo lẹ ti rí ibo náà ti rí àwọn people? Oh my God, torí Ọlọ́run, ibo ta ló ń bá yín sọ̀rọ̀ evidence? Who was the people talking to you guys about evidence? And ìjà wo lẹ bẹ̀rẹ̀? Kí ni gbogbo eléyìí, torí Ọlọ́run? Kí ni gbogbo kátikàti wọ̀nyí ẹ́? Kí lẹ bá débi evidence and no evidence ẹ́? Kí lẹ ṣe super ayé àmàdá o? Cyber Mike, kí ni supervise kan wá ṣe, torí Ọlọ́run? Ibo ni wọ́n ti bá yín sọ̀rọ̀ evidence or no evidence? Ìgbà wo lẹ tún bẹ̀rẹ̀ gbogbo yẹn? Who was talking? Ibo ni where the supervisor sit and said òun lẹ evidence? Kí nìyẹn in the first place? I just want to know, evidence of what? Ah, look at all this, the way báwọn people ṣe máa ń fabricate lies yẹn. Wọ́n á dẹ̀ máa sọ conveniently, irọ́ yẹn á dẹ̀ máa sweet, yeah? And people will be gathered, wọ́n á dẹ̀ believe wọn. Look at what he's saying now. Platform tí wọ́n ń lò láti attack wọn àti attack baba Mohbad is Super Vibes and Olórí Ẹbí platform. You just imagine these people. Ibo tí èmi ń bú bàbá Mohbad ni? And moreover again, ta ló ń attack bàbá Mohbad? Ta ló ń attack yín? I said it earlier on here. Comfy came out for me for one week and vengeance. But you people sat down without saying nothing. What Comfy was doing to you people was good because she was doing the Lord work for you people. It was a whole lot of you never liked Super Vibes. You know, you didn't do. Now, Super Vibes now talked about Comfy back. Now, Super Vibes is a bad person, is an instigator. Can you listen to yourself, you lot? Can you imagine? The platform méjì tó fi ń attack wọn. The only remaining, ó tẹ̀ tún sọ ní the only remaining two platform tó ń function tó fi ń attack wọn is Super Vibes and Olórí Ẹbí platform. Can you just imagine that kind of words? Ta ló ń attack yín? Who is attacking you people? Did we look like attackers on this platform? If not for Comfy that drag for one week, kí ló kà wá jẹ́ èmi ráyè anybody ni? I didn't even know a lot of you. I didn't even know you. Ló ń sọ̀rọ̀ pé ṣé ẹni tí mi ò mọ̀ ni mo fẹ́ máa attack? What is my business with you lot? Kí ló kè mí? Ẹni tó drag mi ni mo bá lẹ́jọ́. Bẹ́ẹ̀ ṣe wá gbé ẹjọ́ ẹni tó drag mi fọ́sẹ̀ kan tẹ́yìn ò rí nǹkan kan sọ. Now I drag that fellow back. Ẹ̀yin wá attach ẹ̀ mọ́rọ̀ bàbá Mohbad. Ṣé ẹ ti rí wọn bá ṣe máa ń flip perspective nìyẹn o? Ẹ̀yin attach ẹ̀ mọ́rọ̀ bàbá Mohbad pé Supervise ń bú Comfy, ń bú bàbá Mohbad. You see what you saying? Platform tó fi ń attack yín, who is attacking you? So Comfy tèmi ò ṣẹ̀ tí mi ò rò that came for me and attack my personality. So èmi náà wá wá fún now, èmi ni mo jẹ̀bi. Ìwọ tó ń sọ̀rọ̀ wọ̀nyí, ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ṣé o lè mú any clip wá níbi tí mo ti attack Comfy, tí mo ti sọ̀rọ̀ sí first? I did nothing. But when Comfy was dragging you lot were happy. Inú yín ń dùn, inú yín ń dùn, ẹ̀ ń gbàjó. Ẹnìyẹn wá drag padà ń sìn, ó ti wá di pé platform Supervise náà fi yín attack yín. Who is attacking yín? Tí mo wọ́n attack inú yín? What's my business with all of you tí mo fẹ́ máa attack yín? For what? Kí lájọ fà? Kí lájọ nípò tí màá máa attack yín? What's my business with you lot? Kí ló kẹ́ mi pẹ̀lú yín? And for the last information, I am not attacking any one of you, and I will never attack any one of you because I have no business with any one of you until you choose yourself as my attacker or to start dragging me without dragging you, because I didn't drag any one of you like Comfy did. But you know, if you drag me, make I no drag you. You see as it be. If you drag me, I go drag you. But I have never come for nobody who don't come for me. In fact, I have never come for anybody on J4M. Comfy will be the first person. Kí ló dẹ̀ fà á? Ó drag mi fọ́sẹ̀ kan láì ṣẹ́, láì rò, láì ṣẹ́, láì ṣe pé fún.
But you lot did not see all of those things. Ẹ rí gbogbo yẹn, kò jọ yín lójú, kò ṣe nǹkan kan fún yín. It is nothing to you people. But when I drag Comfy back, ó ti wá di pé platform Super Vibes àtolórí ẹbí náà fi yín attack yín. Attack you people for what? Now wow.
So we don't need to flog it. We've been gathering our pieces in the last few days. And you see, let me tell you, if I am attacking Mommy Wendy, take for example now, we are both on the side of Baba. If I am attacking Mommy Wendy, and I think I am just attacking Mommy Wendy, law of nature and the dynamics of physics is that I am also attacking Sister Missy. I'm attacking Moschino. I'm attacking everyone on the side of Baba. An injury to one is an injury to one. I mean, it's an injury to all. If you continue to help the enemy camp to weaken your support base,
Hold on, hold on. Wait. So we are now enemy. We are now enemy of justice for Mohbad. We are now enemy camp. Ọmọ.
By attacking yourselves, it will affect you too. It's just natural law of nature. If anybody on Baba's side are attacking each other, either as a group or individually, don't think you are winning. Even if we rate it, you have a higher shoulder against your opponent. You are weakening the support base. You are weakening the support base of Baba. If we were still like before, just imagine, let's go back to the way we were before. The formidable critical thinkers, BJ, Berekete, this group as we were before. Don't just try to reverse the hands of time and assume we are in that position as we were today. We will be more stronger. But over time, because of mismanagement of discontentment amongst ourselves, opinions and views, we've been able to allow the enemy to penetrate through the lines and shrink Baba's support base further into pieces. You see, the reason why Wunmi is having this strong thing today, I said it like some 2 years back that Wunmi has a security think tank, someone who has an experience in the security industry, backing him up, backing her up, strategizing tactics that has been using to, you know, she's been using to shrink down the support base of Baba. If you think you are attacking me, attacking Moschino, attacking GB, attacking Missy, attacking Spicy, attacking Sexy Me, attacking Mommy Comfy, attacking GB, attacking BJ, attacking Guresi, attacking this, attacking that, you are attacking Baba's support base, and it will continue to shrink. It will continue to shrink, and subsequently you are attacking yourself too, because you are part of the team. So, to God be the glory, being spiritually inclined and powerful Mohbad is, even for the fact that Baba's side have been facing so a lot of challenges amongst each other, he's also been able to shrink the other side too. To lunatics, only an illiterate and a buffoon are only challenging, when it comes to online support base of Baba.
Only two people, two camps are left in there. And this little remaining, or should I say remnants of Baba Mohbad support base, between now and when the DNA is over, I think the team needs unity of purpose. I am telling you, write it down. If tomorrow the DNA of Mohbad comes negative in favor of Mohbad, subsequently in favor of Baba Mohbad, you will see all the dead horses in justice for Mohbad will rise up again. And naturally, all over the world, Baba will get the required maximum. And all this our gbas mo gbá ẹ lójú, o gbá mi lójú, mo fà ẹ́ lẹ́sẹ̀, o fà mí lẹ́sẹ̀, o tú mi ní ìrò, mo tún rí mo já bra ẹ, o já bra mi, all these things will be a thing of the past. Thank you.
Ìjà bra bẹ́ẹ̀ rí nǹkan mi sọ bra ni. On point. Can I say something quickly? Ẹ jẹ́ má bínú. On point, honestly, that is why I say people are different. Kò sí any argument tá a bá ní láàrin wa bíbá ẹ ti mọ àwọn tó pọ̀ máa ń tètè forget nǹkan tó máa move on, tó máa forgive. You can maybe àwọn kan ò lè ṣe. I heard when you Mommy Coffee say something about you. Mi ò wá síbẹ̀ enjoy yẹn, but mo wò later, àfi the Saturday night, that On Point said, maybe you went up to her, On Point said, ẹ wo, à ń fèsì ara wa, ẹ ṣe jẹ́ àfi gbogbo kéèta ìjà yìí sílẹ̀, àdéhùn à ń pọ̀ lọ́hùn, ẹ jẹ́ àfèsì àwọn ọ̀tá náà. God bless you. Àwọn ẹgbẹ́ bàbá tí ẹ lọ síbẹ̀ mi bàbá tí why I didn't know when you said that, but Comfy did that. Pé wo gbogbo wa àjàmọ́ títí kù fún èèyàn mi ní ẹ, we are together, lágbájá èèyàn mi ní ẹ, Spicy Gist, ẹ jẹjẹ bẹ̀rù Ọlọ́run. We don't want to fight our personal fight with justice for Mohbad. Nǹkan tó lọ́n pè wá fún kọ́ nìyẹn. And I just appreciate you. God will continue to appreciate you. Àìmọye gbàgbó tèmi náà bẹ́ẹ̀ àti fertilizer ayọ̀ tèmi àti On Point. Is it because of that I will not say I hate him? Okay, ní ṣe ọ̀rọ̀ yẹn ló sọ. So this is what we are talking about. We don't need ẹ tó bá fẹ́ jàjà rẹ̀ tó gbọ́ pé òun burú, òun ṣe kinní kan, ẹ lọ ẹ ṣe lẹ́gbẹ̀ẹ́ náà. Nǹkan tí justice for Mohbad ta kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ́ lélẹ́yìn náà, ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rù Ọlọ́run. I don't hate anybody. I don't hate you, and I'm not flexing my muscle pé yes, mo wà nígbà mo ṣe kinní. A lè máa go back sẹ́yìn, èèyàn kan parọ́ mọ́ mi, èèyàn kan, ẹ gbàgbé ẹ̀. Kí ló dé? Mummy Oz Laventure said, always said, tí topic bá ti ń kọjá nǹkan tí ó pè mí náà wí, torí pé nǹkan kan tó fọ̀rọ̀ ẹ̀mí ìdẹ̀bú èèyàn ló fà á pé kíní kan kíní kan explanation ilẹ̀ fẹ́ máa ṣe. A kàn sọ pé ẹ̀yin àwa tí wà tájíjọ wà ẹ̀ nídìí ibi kíní àmú yín àdẹ̀fọ́sì yín àdẹ sọ pé aburú lẹ ṣe ti ní kan, kí ló wá fa gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ náà ló ta bọ̀ ọ̀rọ̀. So like I was saying, mommy, trust no one. Ẹ jọ̀ọ́, tọ́ba láṣẹ, tolúwa ọba láṣẹ.
Wọ́n máa ní pé thank you, thank you, sir.
Gbogbo lórí kíní kan justice for Mohbad.
Mosquito.
Ọlọ́run àti gbọ́ tí à ń sọ̀rọ̀ lọ́wọ́ mọ́
Mi ò sọ nǹkan tí mi ò mọ̀, mi ì dẹ̀ parọ́ mọ́ èèyàn o.
À ń lọ síbẹ̀ yẹn, mọ́ mi mọ̀ kí ló nà ó ṣe bí à ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ generally. On Point ló sọ̀rọ̀ tí mo ṣe kíní. This is not right, sister. Ṣé mọ̀ gbogbo wa là ń sọ̀rọ̀ fún. Will I hate you? Will I say kíní? Will I ìgbà bí ẹ máa jó lórí kíní? I will come and cheer you up, máa ṣe love, máa ṣe gbogbo ẹ̀. Why we like this? Why we like this? Ọ̀rọ̀ tó ti lọ yẹn, èpè tí ẹ tá àṣẹ fún Nàìjíríà, àwọn tó ní èpè tó àṣẹ fún Nàìjíríà kí Nàìjíríà better, ẹ wá ń ṣe fún tó ṣe kínní. Ṣé ọmọ yẹn ìmọ́lẹ̀ sọ pé ká wá máa ṣépè fúnra wa ní bàbí ká máa jà ní? A ní à ń jà fún òtítọ́ àti òdodo. Ọlọ́run ò sí níbi rúdurùdu, Ọlọ́run ò kì í gbé níbi rúdurùdu. Adẹ̀ntà ń sọ náà ni ẹ jẹ́ ká fi kéétà lẹ̀. Ó dá tí bá dé èèyàn kan ṣẹ̀bẹ̀, má bínú báyà mo sọ̀rọ̀ séèyàn kan. That is it. Mísì ló wà bẹ́ẹ̀ yẹn, èmi sí bí that was the day mo máa bẹ́ẹ̀ tí ó dẹ̀ gbọ́ mi, mo dẹ̀ mistake dẹ̀ ni. Kí ló wà bẹ́ẹ̀? Mo lè bí mísì lọ́mọ náà àbí kí n bí kí n tẹ́ tó mo bí lọ́mọ, and she agreed. Kí ni àwọn ń gbé àdẹ̀ǹgbẹ́ wọn máa wá ẹ̀lẹ́ all these people that say kìíní kìíní kan bóyá náà lẹ ilọ́ gbogbo rọ́ṣà wà tẹ̀ believe àbí nǹkan kan.
Ẹ jẹ́ kí ẹ tó bá fẹ́ jà, ẹ jẹ́ kí ó, èmi ò tẹ̀ ní platform, èmi ò ní sọ yẹn. Ẹ jẹ́ ká jẹ́ kí Ọlọ́run tọ̀ mọ́lẹ̀ sí tó pa Mohbad kẹ́kọ̀ọ́ tó máa jà. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Báyà àwọn yẹn la máa gbé fègúngún ra ọ̀rọ̀ náà. Ọlọ́run fi sọ pé báyìí báyìí, tó bá fẹ́ da justice Mohbad rú, inú àtàrà lọ́lọ́run máa fi bẹ nínú ọ̀wù. Kí ló dé? Àdé ń sọ, à ń sọ, à ń sọ, à ń sọ. We don't need this. Kó a lè máa ja ìjà ara wa side by side with justice for Mohbad. Nítorí Ọlọ́run pè wá fún kọ́ nìyẹn. Tọ́lọ̀ bá ní pé kìíní bẹ́ẹ̀ yẹn, I wouldn't have come. Mi ìmọ̀ tọ́lọ̀ fọwọ́ kàn mí tó fọwọ́ kàn gbogbo wa. Please, ẹ jẹ́ ká ṣe. And I be see yesterday, láti jẹ tàbí jọ̀wọ́ gbogbo aggressive towards, I think he came on that platform. Ah, gbogbo wa kọ́ńfì èèyàn wa ọ̀ lè máa bàjá kìíní. Kí la tún fẹ́? Kí la ń fẹ́? Àwa kọ́ la lẹ̀mí ara wa o. Ẹ jọ̀ọ́ ti rọ Ọlọ́run. I'm not perfect. Don't tell me I'm perfect. I'm not perfect, please. But abá ló ti tó ti tó, ìyẹn là ń fẹ́. Ah ah, kí ló dé? Kí ló dé? Adẹ̀ ń panú ẹ̀dẹ̀ tí ń gbà ní ẹ̀tún fi ẹ̀tún máa fún ẹ̀fà yẹ. Me, I will never ṣépè for any one of you here, but any issue, I will never do that. Èyí tó bá wá àfẹ̀yàn kan tó lé lórí burúkú lòun àti òun ẹ̀yin ké mọ̀ ṣé orí bíbá lọ́rọ̀ èmi náà dẹ̀ gbà padà fún, torí mi ní nǹkan kan against ẹ̀, mi ò hate ẹ̀, mi ò ní nǹkan kan. Àdé náà à ń ṣe kínní, àdé ń pẹ́ Ọlọ́run ṣàtẹ̀ bẹ̀rù Ọlọ́run tá à ń pè yẹ Ọlọ́run ìfẹ́. God is love. Mi ṣe ní kí kinní má porúkọ mi, jẹ́mi ti porúkọ ẹ̀ ni ẹ̀ kí ló ń porúkọ ẹ̀ Titus, ṣé tèmi wá lọ títí bẹ́ẹ̀ yẹn ni? So we should stop all this. Kí ló dé? Àti sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ ti wá escalate, ẹ ti ń fẹ́ lójú, ẹ ti ń fẹ́ nímú. Epo ní èlò mú anybody ẹ tó bá bó sọ bó sọ, I don't know báyà lọ́lẹ̀ ni yẹn ń pa, like Mommy Trust No One said, báyọ̀ frame ẹ̀ ni ẹ rí bó ṣe ṣe. Tẹ́ bá ẹ lọ wo orí afro kí ló ń pè gossip àbí kí ni, ẹ lọ wo part one, part two, gbogbo ẹ rí wá, gbogbo wọn dẹ̀ wá bí eṣuṣu lórí Comfy, lórí ọ̀tá Comfy àti bàbá. And I will say this, I don't care. Èmi náà ti sọ ti tèmi fún torí èmi kọ́ mo wọ́kọ́ àbá ọmọ yẹn gbìyànjú lánàá àbí ní ṣé ìjẹta lẹ́nu ṣe.
York did not say anything, no. Ẹnu ẹ ò lè gbófo. One thing about this life is everybody ló ní ìṣẹ̀dá ló.
So she cannot call me for something that kí Mummy Comfy tó lè pè mí. Ó láwọn èèyàn kan tó lọ sọ nǹkan tí ò ṣẹlẹ̀ fún Mummy Comfy ni, kò dẹ̀ ní dá fún wọn. Gbogbo àwọn tó lọ ń sọ̀rọ̀ lẹ́yìn tí ò ṣẹlẹ̀, àdàbí tí bá ti fún ẹ. Mo dẹ̀ béèrè lọ́wọ́, kí ni mo béèrè lórí platform ẹ̀? I was not interested in whatever they were talking. I opened my life. I said it that this, I even played the video to ṣe. Like the host rightly said, the narrative he was trying to push. And I said, "I don't like this." And I off to my life. I went there and I asked him just one question.
Yaba.
Ṣé ẹ tún bẹ̀rẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni?
Àtìgbà tí èmi
Ẹ́.
Ẹ bẹ̀rẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbí?
Yóò part one and part two nìyẹn ti tàn.
Oh, okay.
Àti ẹ ti ń sọ̀rọ̀. Have I ever? Sorry, sorry, I'm coming. Just give me one minute, please. Give me one minute, please. Ah. Money, have I ever share anything with Mommy Comfy with you? And the answer is no. And I will keep repeating it till tomorrow. The question I ask him to ask is, did Baba agree to sign? Who are the people that did not allow Baba to sign? Those are the two questions. And why did I ask that? Because somebody was on that platform that was trying to give a wrong narrative that did never happen. Gbogbo àwọn tó lọ ń pe Comfy lẹ́yìn tẹ́lọ́ sọ pé Young Daddy ló ń fún ní information, ló ń fún supervisor information Young Comfy, tí gbogbo nǹkan tẹ̀ ń wá láyé yín nínú ọdún yìí, ẹkún lẹ máa fi gbà àdàbí tí wọ́n bá ti fún Comfy ní àmì supervisor ní information yẹn. I don't understand. What is our headache there? Are you is it, I'm Comfy pè mí, Mommy Comfy pè mí, so that should not give me a concern. That should not be like, ah, for the fact Mommy Comfy ò kí ń dédé pè mí now. For the fact that she can call me, that means it has got to an extent that she wants to be believing. Because a lot of things me too I hear, I don't bother. The one that I feel that, oh, could this be true? I will bother to put a call to get a clarification.
And I told Mommy Comfy, báyìí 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 ní nǹkan tó ṣẹlẹ̀. And we discussed it. And at the end of the day, I had to go there and ask him himself. So that àwọn tó ń peddle ọ̀rọ̀ kiri, àwọn olòṣì, àwọn dalérú dalérú, and this is what they are playing, yeah? Because they know that Comfy is supporting Young Daddy. All this thing is a game they are playing. I just sọ kíní kan fún yín, some of us will read it more than. It's a game. It's a game they are playing. And they want the Comfy to come for níbo ló ti ṣẹlẹ̀. Àfi táwa ò bá ti sí lórí òótọ́ náà. Àfi táwa bá ti sí lórí òótọ́. Some nitwits, let me repeat it again. Some nitwits are the one that went to call Comfy and say that Yakinde ìtàlẹ́tà kò ní dá fún gbogbo yín tẹ́ sọ bẹ́ẹ̀. Àdàbí tí n bá ti fún super kò ní táláàárọ̀ bá ní kó yẹ yín, alálẹ́ ò ní jẹ́ kó yẹ yín tọmọtọmọ. Kò sí gbogbo nǹkan tó ń dunnú yín, wọ́n máa bà orúkọ yín, wọ́n máa bà orúkọ yín, orúkọ yín máa bàjẹ́ kọjá ojú ìlànà. Àdàbí tí bá ti sọ any information. What's all this nonsense? What is all this nonsense? Àwọn tí ó lọ́pọlọ tí wọn ò lè think, that they can't think. For you, for if trust no one should call me on a matter, mo mọ̀ pé ẹ̀ kí n bá mi sọ̀rọ̀ náà. For you, tẹ́ bá lè pè mí yẹn, ọ̀rọ̀ yẹn serious lẹ́ fi pè mí. It's so simple. And the way I go about to make myself to be seen as, no, this guy never did this thing they say he did. It's my own business. It's my own business. Selling wrong narrative about people, trying to pitch people against people. You think it can work? Not for me. You can't. You've tried it before. Gbogbo ẹ̀sìn yín ló wà lọ́wọ́ mi. You've tried it before. Plenty of times. It's not going to work. We've seen all your antecedents. It's not going to work. Èmi ò kí n ṣọjọ́ rọ̀.
Spicy Jesus.
Gbogbo yín tẹ bá ti lọ sọ lẹ́yìn, tẹ lọ ń pe Comfy, tẹ lọ ń sọ fún Yọ̀kì ló sell information. Tó bá ti jẹ́ yín lẹ wà ní under account yẹn, ẹ ní jèrè sẹ́ ẹ̀. Ah, ah. Ah, mo mọ orúkọ yín náà, ẹ ní jèrè.
Mommy, trust no one, please, can I speak?
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà.
Irọ́, èpè tí ń bọ orí platform yìí.
Ẹ ní sùúrù, ẹ ní
No, me, I'm not.
Ẹ ní sùúrù, mo fẹ́ sọ.
Daddy, but let me say something.
Ẹ ní sùúrù mà.
General GB, please Allow your daddy to conclude.
Ṣọ́ ti délẹ̀? Ṣe tán ni mo fẹ́ sọ.
And that cause that cause is for those evil ones.
Ẹ jẹ́ kó conclude.
So anybody that jẹ́ pé nǹkan gidi ló ń ṣe, èpè yẹn ò kí ń ṣe títí ẹ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn délẹ̀.
So tí your daddy bá ti parí, General GB, you can now speak. So please, thank you.
God bless you, sir. General Vengeance. Your dad, oya, continue, sir.
Thank you, General Vengeance. Gbogbo ẹ̀yin tó lọ ń sọ nǹkan tí mi ò sọ kiri, tẹ́ ń gbé kiri, ẹ máa kékú nínú ọdún yìí. Ẹ ṣé.
Ẹ fẹ́ sọ̀rọ̀ sábì kí n sáré sọ̀rọ̀ rẹ̀. Host.
Oya mà, Jíbèbí.
Yeah, Gbàtẹ́ sí platform.
Oya, ẹ sọ lè sọ̀rọ̀ yín sí. Thank you. Honorable York, thank you very much, sir.
Gbàtẹ́ sí platform yín láàárọ̀ yìí.
Ẹ ṣé gan, sir. For clarification.
Ẹ ti invite mi títí títí, mo ní kí n ṣe prayer tán. I was on service. Mo dẹ̀ wá sí ibà.
Oya mà, oya mà, ẹ sọ̀rọ̀ mà.
Yeah, my own. I still maintain I stand with everybody. No one is an island. Kò sẹ́ni tó gbọ́ tán. We know the game they are playing. Like, God bless you, Vengeance. You are always on point. You are your ẹ kì í fi síbẹ̀ fi sí yẹn. Kò sí anybody tẹ́mi ò lè sòótọ́ ọ̀rọ̀ fún. Kò sí anybody tí n bá lè sọ. One, I cannot continue. Comfy is my own. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé mo pè yàn kan rí, mo pẹ́ anybody rí. Gbàtẹ́yàn kan tẹ̀ send your number kìíní kan. I don't do that. Mo maintain ara mi and mi ò sí lára pé tutututu. What you do, we say we are together. We fought for so many times with àtìjà fún yín, àtìjà tí ò kàn wá, ó kàn wá, because you are fighting for justice for Mohbad, if I put it that way. Wọ́n wá fún Vengeance, I will talk. Wọ́n wá fún your daddy, I will talk. Even this Ọláìdé, Tó sọ̀rọ̀ sí mi pé wíìchì nǹkan láti sọ̀rọ̀, ó pè mí kí ló kí máa bẹ́ẹ̀ dà fún ìyá ọba, because I know she was coming for you. Kò síbi tí màá ti rí màá sọ̀rọ̀ sí. Tọ́ba ajá aṣọ tọrọ vengeance service, if you say Gùrẹ́sì ìmọ̀ ló la ẹ̀mọ́ ìgbà Gùrẹ́sì ẹ lẹ sọ̀rọ̀ jù, ẹ lọ síbẹ̀ yẹn. So why can't we tell you to not to go there? Ṣé yẹn wá jẹ́ èbú ni? Ìyẹn wá jẹ́ èbú? Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ lọ kò tiẹ̀ tó gbogbo tó ń sọ yìí. Even tó bá ní ẹni báyìí sọ̀rọ̀ báyìí, you think everybody will believe or not? Mo lè èmi ò tẹ̀ ní interest nínú ẹ̀. Àwọn tẹ́pẹ́ mọ ìwé ète wọn, èmi ò ní bá wọn lókùnkùn mi gùn pọ̀. This is my stand, and thank God that the Avengers understand me. I will not mingle with evil people. Bó bá jẹ́ platform, bó bá jẹ́ ọ̀rẹ́ mi, I will not go there. Wọ́n bú bàbá, wọ́n ta ni. Why I said this thing again, why I wouldn't have even mention ni pé àwọn tí wá ẹ níjà àti lọ́bẹ̀ tí ó jẹ́ èbú ni. Ipe ìgbà tí you mention, I didn't say you went there for wrong something. You went to ask something. Ó dẹ̀ dáhùn owó òun.
Mummy G-Babe.
Mo ń bọ̀.
Mummy G-Babe.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délé ẹ.
One second ma. Wọ́n ní nǹkan tí mo fẹ́ sọ. Spicy gist. Spicy gist mi ìfẹ́. Comment mi like ẹ. Ẹ jọ̀ọ́. Peace là ń wá.
Hold on, hold on, hold on, hold on, hold on, ma. Hold on, ma. Mommy, mommy, hold on, ma. Mommy, hold on, ma. Mommy, hold on, ma. No, hold on, hold on, hold on. Let me just clear this. Hold on, please. Let me just hold on, hold on, hold on, please. Hold on. please.
No, When you were talking,
Can you just hold on? Can you just
I'm not holding on. I don't, nítorí pé you want to.
Young Daddy, ẹ jọ̀ọ́, ẹ kí GB parí ọ̀rọ̀ wọn jọ.
Ah, nígbà tẹ́yìn sọ̀rọ̀ tí mo ní ọ̀rọ̀ èpè, èmi ò kúkú pẹ́yìn kọ́kọ́, èmi ò wu èpè, ẹni tẹ́ pé bámu ló máa mú. But what I'm saying, mommy, trust no one. Mo ń bọ̀, trust no one ti wọ́n ẹ̀, so kó dẹ̀ delete message ẹ̀.
Ẹ jọ̀ọ́, GB, one second. Host.
All right.
Please don't warn anybody on the comment section. If anybody drop a comment that you are not happy with, you have the right to mute that person. Please, no, don't warn anybody. Thank you.
So Tí n bá sọ pé your daddy ìjọ tó wá tẹ́ ní kinní kan, fine.
Thank you, sir.
If I knew you are going to bring him, I will not come there. I won't come to meet ẹni yọjú and share gbogbo abáṣe ń ṣeré nìyẹn. And I've never, there are so many times why tí ma sọ̀rọ̀ to drop me, you come there, ẹ má bínú, which I know you to be. Kí ló làtàtà tó ń sọ̀rọ̀ lórí your own something, I go for him because I said ẹni tó bá wá fún àwọn host wa, I will come for that host. Gbogbo èèyàn ló lè bear me witness yìí. Why we like this? All ọ̀rọ̀ tó sọ, oh, when you said kinní kan ṣe Comfy olórí kinní kan burúkú ṣe pé how many people on Comfy? If I were you, I'm not speaking for you and I'm not advising you. Yeah, I will not even enter that moment. 'Cause ṣé mi ìgbìjẹ́ ni? You can leave, don't tell them to leave. Onígbà tí I'm talking, don't cut me. I'm talking. Ebe mi mo ń sọ̀rọ̀, this is my space.
General GB, it's okay. General GB, it's okay.
Mummy G, Mummy G babe.
General GB, it's okay, please. It's okay now.
G babe.
Tí bá
General GB, it's okay. Ẹ calm down, General GB. Ẹ calm down, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, fọwọ́ àtọmọdé lẹ́nu. Okay.
Rejected me, which you have been doing all the years I've known you.
Please,
Yeah.
Olaide, can you allow her to conclude then? Then you can speak. Can you allow her to conclude and you can speak?
I'm forcing you. Where did I do that?
Why you cutting me? Wo?
That's the way you said that.
Can you allow her to conclude that you can speak?
Something I
And General Jibe, General Jibe, please focus.
Mama Kalolo náà dẹ̀ tó mama sọ.
Ah, stop abusing him now. General Jibe, General Jibe, stop abusing him now.
Ẹ̀yin náà ẹ ṣe sùúrù.
It's okay now.
Ó ti tó, ẹ ṣe sùúrù.
Olaide, please.
Ẹ ṣe sùúrù.
Sọ àgbàlagbà ní kọ́mọ ìfẹ́ máa ṣe láti máa ṣe.
Olaide, can you please, please? General Olaide, please.
Àgbàlagbà ni mo ń sọ̀rọ̀ mọ́ mi wá.
Ọláìdé.
Àwọn tí wọ́n ń tọ́ kí ló dé tó interject
Ọ̀yá Mummy G babe, ẹ sọ̀rọ̀ yín jọ.
Ẹ ti tó, ẹ ṣe
Ẹyẹ continue, General Jibe. Tó bá ti parí, General Olaide náà máa sọ̀rọ̀. It's a simple thing. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe sùúrù.
Ẹ má bu ẹ má bu mọ́nà, ẹ má bu Ọláìdé mọ́nà.
Ọ̀yá Mummy G babe.
Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ calm down, General Jibe. Ah, Thank you.
Mi ò bu mọ́, but kí ló interject mi fún ni owó bá ti stop.
It's okay. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ.
Ọ̀yá Mummy G babe.
Ṣọ́ọ̀mù tí ẹ̀yin yóò dájú tí mò ń bá wí. Òun kọ́ ni yóò dájú náà.
Ó yẹ sọ̀rọ̀ yín máa mi. G babe, sọ̀rọ̀ yín.
Interject ilé ìpa unresolve ọ̀rọ̀ lélẹ̀.
Ó dẹ̀ má bínú.
Unresolve ọ̀rọ̀ lélẹ̀, mọ́mi wẹ́n.
G babe, má bínú.
Please ma.
Ṣẹgbẹ́ má bínú mà.
General Jibe, ṣe bẹ́ẹ̀ ni pé fans General Olaide ní.
Mi ò ṣe fans ẹ̀ mọ́.
Ẹjọ́ ilé tó ń lọ yóò dà pé nǹkan míì ti fẹ́ máa wọ̀ náà. Ẹ calm down, ẹ jọ̀ọ́.
Ó tẹ́ni tẹ́ ṣe fans ẹ̀ mọ́. Mi ò ṣe
Ẹ̀yin ló ní dúró most of the people ní lórí tó fún ẹ̀ yìí, so ẹ calm down àṣọ ní kìí gbọ́, ẹ jọ̀ọ́.
Mo máa lọ́ lọ
Ẹ jọ̀ọ́.
Mummy G babe. Mummy G.
Ó yẹ ẹ sọ̀rọ̀ kẹ́dẹ̀ wà focus.
There are so many times.
Mummy G baby.
And let us continue like that,
Tí bá ẹ jẹ́ ìṣàlàyé.
It's okay.
Tí ọjà bá rí pé òun ṣe kankan tí ò ṣe kinní, kò ṣe kan tó lọ títí náà. Ah, ẹ wá sórí kinní, ẹ má bínú. Ó dẹ̀ má ẹ ṣé nǹkan tí mo ṣe ń jọ yẹn pé ó drop mi, ó dẹ̀ ti mọ̀. Á wá bá mi nígbà yẹn. Mímí ò dẹ̀ wá ní àná, we are okay. Kí ló dé? Ọmọ kékeré náà respect ara, àgbàlagbà náà respect ẹ̀. Mò ń sọ̀rọ̀ lọ́wọ́ pé nǹkan báyìí bá ṣé mo ti sọ ohun tó jù nìyẹn. Mi ò bú Young Daddy náà, mi ò sọ̀rọ̀ sí Young Daddy. Tó bá wù mí, tó bá ṣí kinní ẹ̀ lọ́la àbílẹ̀, I will go there. Tó bá wù mí, tí bá rí nǹkan tó ṣe pé wọn ò lè máa bú èèyàn wa. Ẹni tó bẹ́ẹ̀ tẹ̀ tí bọ̀bọ̀ yẹn sọ̀sọ̀ kù sọ èyí àti kinní kan fún kinní. I came for Dagata too. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ òun, ọ̀rọ̀ ìranù. Ṣé Young Daddy rán mi iṣẹ́ ni? Kò rán mi iṣẹ́ náà. But I feel that one of us tó bá attack, I will come for those people. Nǹkan tó dé kinní ẹ̀ dẹ́ escalate. That mean ẹni tó bá mọ̀ pé òun ṣí platform òun, ẹ má pè mí. Tẹ bá pẹ́ fẹ́ gbé àwọn ọ̀tá wọlé, àwọn tó ń bú bàbá, àwọn tó ń ṣépè fún Coffee àti Vengeance, ẹ jọ̀ọ́, ẹ má invite mi. Thank you, ẹ ṣé gan. Thank you, General Vengeance. Thank you, my mommy. Trust me. God bless you.
Can I just say something real quick here? Olaide, thank you very much. Thank you, everybody. And I must say this, I understand. And I want to appreciate everybody. It's always good when you have people that can stand in for you when you're not even there. At least it shows that you have some few good people supporting you. I've come here today to tell my reasons for my actions. And the last time Mommy GB raised this issue, while I co-hosted, she brought it up. I was joking. I never knew that this matter is serious like this. Thank you for fighting for us. You've mentioned one or two names that when they were coming for us, you were standing in for us. But I am still shocked that I've been on this platform and I've seen people attacking me on this platform. And I've seen comments, derogatory comments.